Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Ìgbòho ṣà owó bàbá dámì.
Bàbá dámì.
Èyí lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé.
Wà pẹ́ o.
Ọdún tó ń bọ̀ o, àbá ẹ láyé.
Àmín o.
Àbá ẹ láyé rẹ ò nínú ìdẹ̀ra.
Nínú ìdẹ̀ra o.
Ìgbà ọdún ọdún kan ni o, ọmọ aládìtú.
Aládìtú.
Ẹni mẹ́ni mẹ́ni happy returns. Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣà owó bàbá dámì. Èmi lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé. Ọmọ Adéyẹmọ. Ẹni sọ pé òun ò tẹ̀rí wọn tí yóò fi tanná ló mú hàn. Ọmọ Adéyẹmọ, ẹni happy returns. Wà pẹ́ láyé, ó ní kánjú. Wà pẹ́ láyé ju bàbá tó bí ẹ o. Ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Èní lọ́jọ́ ìbí ẹ, olóyè Sunday Ìgbòho.
Many happy returns.
Gbogbo Yorùbá ló ń kí ẹ, akíkanjú lójú ogun. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Ìgbòho, Heritage TV ló ń kí ẹ. Tọdún tó ń bọ̀ á bá ẹ láyé. Àṣẹ.
Àmín àṣẹ o.
Ìgbà ọdún ọdún kan ní o. Àṣẹ.
Ọdún kan ní o.
Ọdọọdún ní ṣáàgó ń rúwé. Àṣẹ.
Ìṣàgbọ̀nwé o.
Ọdọọdún ní pèrègùn láǹṣọ o. Àṣẹ.
Àṣẹ.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀.
Àbá ẹ yọ̀ jó.
Ọmọ aládìtún o. Ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀. Happy birthday, òkú oríire. Òkú oríire. Ọmọ aládìtún. Ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀. Ọmọ wọn nílùú Ìgbòho. Ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀. Happy birthday, òkú oríire. Ẹni ọdún báláyé máa kẹ̀dẹ̀ ní sọpẹ́. Ó ti sọdún èyí náà wá tún ṣe mí tó ń bọ̀. Àníkún ní pèrègùn náṣọ bó bá dọdún tó ń bọ̀ wá tún ṣe mí. Ọmọ aládìkún o. Sunday Igboho àbá ẹ yọ̀. Ọmọ aládìkún o. Sunday Igboho àbá ẹ yọ̀. Happy birthday, òkú oríire, òkú oríire. Ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀. Ọmọ aládìtún. Sunday Igboho àbá ẹ yọ̀. Happy birthday, òkú oríire. Ọlọ́jọ́ ìbí tí ẹ bá ń já. Aláṣẹ Heritage TV ló ní kí ẹ o lórí gbogbo social media pátápátá. Àtàyà àtọmọ gbogbo ẹbí Heritage wọ́n ní kí n kí ẹ kú ọjọ́ ìbí ẹ. Lọ́ fi wí pé o ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dá ẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra o. Gbogbo Olúwa lọ́nu rẹ̀ ló fi ìfẹ́ ńlá dá ẹ sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ẹ ṣé, ó ṣé Jésù, ó ṣé o, tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lọ́ra. Gbogbo Olúwa lọ́nà Olúwa nínú tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Mo sọ wípé ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Dákun wá gbà ẹ ò ìláyé àlàwùrà. Ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Dákun wá gbà ẹ ò ìláyé àlàwùrà. Ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Birthday greetings from Heritage TV.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí n káàbọ̀ sí orí ètò ti alẹ́ yìí níbi tí a ó ti máa pè wọlé láti kí bàbá wa Sunday Ìgbòho ṣàpé bàbá, happy birthday to you, long life and prosperity. Ohun tá ò ṣe lálẹ́ yìí nìyẹn o, kò sí ohun méjì tá ò ṣe ju pé ká kí bàbá wa pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí, ẹ kú ọdún òní, ìgbà ọdún ọdún kan. Ọlọ́run ti dá yín síná, tẹ́lẹ́gàn ló ṣòro, nítorí pé tí ó bá ṣe pé Ọlọ́run dìídì dá yín sí ni, nǹkan tá à ń sọ lénìí kọ́ ni àbá máa sọ. Ṣùgbọ́n ohun Ọlọ́run Elédùmarè pé kí ẹ wà láyé, kí ẹ wà láàyè, kí ẹ wà láàyè yín, nítorí ìdí lẹ ṣe wà láyé, lẹ wà láàyè yín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ní ètò ti alẹ́ yìí, máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a máa pè sí láti fi kí bàbá wa. Gbogbo ẹni tó bá fẹ́ kí wọn fún happy birthday, nọ́mbà tí wọ́n máa pè sí ni ó wà ní ojú òpó yẹn. WhatsApp only ní kí ẹ jọ kí ẹ bá mi fi ṣe kí a lè rí ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn tó wà lórílẹ̀‐èdè àtàwọn tó wà ní gbogbo ibi tí àwọn èèyàn wa bá wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ni a ti fẹ́ kí wọ́n pè wọlé. Nítorí ìdí èyí, ẹ jọ nínú pẹ̀lú ìyọ́nú Ọlọ́run, ẹ máa bá mi pè sórí WhatsApp nìkan kí a lè jọ bára wáyé, ká sì lè jọ gbádùn ètò náà bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Lẹ́ẹ̀kan sí, àkí bàbá wa Sunday Igboho pé wọ́n kú ìrètí ọjọ́ ìbí èyí tí ó máa bẹ̀rẹ̀ ní ọ̀la. Ní ìlú London, ẹ̀yin tí ẹ bá ní àǹfààní láti wà ní ìlú London, oríṣiríṣi ètò ni àwọn èèyàn ti là sílẹ̀ ní ọlọ́kanòjọ̀kan, yálà ní bíbá ẹ̀ lọ́hùn-ún, níwájú, lẹ́yìn, káàkiri àdúgbò wọ́n ti la àwọn ètò yìí kalẹ̀. Ètò náà jẹ́ ètò tí tó máa jẹ́ kí inú àwọn èèyàn dùn, tó dẹ̀ máa jẹ́ kí a rántí bàbá wa sí rere sí dáadáa. Rere náà la máa rí ní gbogbo ọ̀nà lórí ọ̀rọ̀ bàbá wa yìí. Lẹ́ẹ̀kan sí, a kí wọn pé wọ́n kú ayẹyẹ àjọyọ̀ ọjọ́ ìbí èyí tí ó ti bá wọn láyé, tó bá wọn láàyè wọn náà. Síbẹ̀síbẹ̀, gbogbo ohun tí èèyàn bá ń ṣe, kí èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú àwọn orin kan tí mo rí ni pé olórin kan kọrin, ó ní Ọlọ́run fúnra rẹ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ lórí ìdí lọ fi wọ́n pamọ́ nítorí gbogbo làásìgbò tí ń bẹ yìí. Ó ní nígbà tí wọ́n fẹ́ dé, tí Mósè fẹ́ débi ayọ̀ ẹ̀, wọ́n gbé pamọ́ sínú apẹ̀rẹ̀. Àbí nígbà tí Jésù fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, nígbà tó bí, nígbà tó fẹ́ máa ṣe gbogbo tó ṣe, wọ́n mú, wọ́n gbé pa, wọ́n gbé sá lọ. So bákan náà, àwọn IPOB ló máa ń kọrin kan àti àwọn náà ti gbọ́, wọ́n ní Sunday Igboho is another saviour, oh, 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 oh. Sunday Igboho is another saviour. Orin yẹn máa ń dùn mọ́ mi nínú tí n bá ń gbọ́ ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ orin kan tí alàgbà kan ṣe fún wọn, Fún ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ orin ni wọ́n ṣe fún wọn. A máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lè play ọlọ́kan-ò-jọ̀kan nínú àwọn orin nínú ètò àtàṣálẹ̀ yìí. Ẹ máa bá mi ká lọ nínú orin, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń kọ síbẹ̀ fún wọn.
Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Ìgbòho ṣà owó bàbá dámì.
Bàbá dámì.
Èmi lọ́jọ́ ìbí ẹ̀ wà pẹ́ láyé. Ọdún tó ń bọ̀ o, àbá ẹ láyé.
Àmín o.
Àbá ẹ láyé rẹ ò nínú ìdẹ̀ra.
Nínú ìdẹ̀ra o.
Ìgbà ọdún ọdún kan ní o, ọmọ aládìtú. Ẹni mẹ́ni mẹ́ni àbírí tó. Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣà owó bàbá dábì. Èmi lọ́jọ́ ìbí ẹ̀ wà pẹ́ láyé. Ọmọ Adéyẹmọ. Ẹni sọ pé òun ò tẹ̀rí wọn tí yóò fi tanná ló mú hàn. Ọmọ Adéyẹmọ, ẹni àbírí tán. Wà pẹ́ láyé, ó ní kánjú. Wà pẹ́ láyé ju bàbá tó bí ẹ o. Ọmọ Adéyẹmọ.
Ọba Adéyẹmọ.
Èní lọ́jọ́ ìbí ẹ, olóyè Sunday Ìgbòho.
Many happy returns.
Gbogbo Yorùbá ló ń kí ẹ, akíkanjú lójú ogun. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Ìgbòho, Heritage TV ló ń kí ẹ. Tọdún tó ń bọ̀ á bá ẹ láyé. Àṣẹ.
Àmín àṣẹ o.
Ìgbà ọdún ọdún kan ní o. Àṣẹ.
Ọdún kan ní o.
Ọdọọdún ní ṣáàgó ń rúwé. Àṣẹ.
Ìṣàgbọ̀nwé o.
Ọdọọdún ní pèrègùn láǹṣọ o. Àṣẹ.
Àṣẹ.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀.
Abá ẹ̀yọ̀.
Ọmọ aládìtú o. Ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Happy birthday, òkú oríire. Òkú oríire. Ọmọ aládìtú. Ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Ọmọ wọn nílùú Ìgbòho. Ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Happy birthday, òkú oríire. Ee, ẹni ọdún báláyé máa kẹ̀dẹ̀ ní sọpẹ́. Ó ti sọdún èyí náà wá tún ṣe mí tó ń bọ̀. Àníkún ní pèrègùn náṣọ, bó bá dọdún tó ń bọ̀ wá tún ṣe mí. Ọmọ aládìkún o. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Ọmọ aládìkún o. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Happy birthday, òkú oríire, òkú oríire. Ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Ọmọ aládìtú. Sunday Igboho àbá ẹ̀yọ̀. Happy birthday, òkú oríire. Ọlọ́jọ́ ìbí tí ẹ bá ń já. Aláṣẹ Heritage TV ló ní kí ẹ o lórí gbogbo social media pátápátá. Àtàyà àtọmọ gbogbo ẹbí Heritage wọ́n ní kí n kí ẹ kú ọjọ́ ìbí ẹ. Lọ́ fi wí pé o ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dá ẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra o. Gbogbo Olúwa lọ́nu rẹ̀ ló fi ìfẹ́ ńlá dá ẹ sí. Gbogbo ìyìn ọlá ló yẹ o, Mẹ́sáyà ẹ ṣé. Ó ṣé Jésù, ó ṣé o, tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lọ́ra. Gbogbo Olúwa lọ́nà Olúwa nínú rẹ̀ o, tó fi ìfẹ́ ńlá dá mi sí. Gbogbo ìyìn ọlá ló yẹ o, Mẹ́sáyà. Ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Mo sọ wípé ògbìgbà tí ń gbà láyè lára. Ògbìgbà tí ń gbà láyè lára. Dákun wá gbà ẹ ò ìláyé àlàwùrà. Ògbìgbà tí ń gbà láyè lára.
Wá gbà ẹ o ìlàyé aláwùrà. Ògbìgbà tí gbà láyé lára. Ògbìgbà tí gbà láyé lára. Birthday greetings from Heritage TV.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní o, ẹ máa tí ì lọ kankan. Oríṣiríṣi orin ni a máa jù sí ní alẹ́ yìí láti kí bàbá wa pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí, ọjọ́ ìbí tó bá wọn láyé, tó bá wọn lálàáfíà ara. Bó tilẹ̀ jẹ́ pé níjọ́ yẹn wọ́n fẹ́ pa wọ́n ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò gbà fún wọn. Bóyá ká bẹ̀rẹ̀ sí gba ìpè fún àwọn tó bá fẹ́ kí bàbá wa láti ìsìn lọ. Ìpè alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ gbà ní èèyàn kan láti orílẹ̀-èdè kan. Wọ́n á sọ bí wọ́n ṣe jẹ́, wọ́n á sọ orúkọ ara wọn. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, ṣé ẹ máa program ni sà?
Ẹ mo rò pé fẹ́ kí bàbá ni. Ok.
Ẹ jẹ́ kí bàbá mi ò mọ̀ ọkọ ìwà mi because mi ò rí pop up ni olóń ìlú náà fẹ́ béèrè lọ yín pé kí ló ṣẹlẹ̀ gbá àdúró yìí.
Ó yẹ kí wọ́n gbà yẹn kí wọ́n tàbí kí ẹ lọ gbọ́ náà. Tẹ bá gbọ́ tán, tẹ bá ti bẹ̀rẹ̀ sí gbọ́, tó bá jẹ́ pé fẹ́ kí wọ́n, kẹ́ wá pè wá padà.
Ok, màá pè yín padà.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Ẹ̀ka message tí mo send sí sà, ẹ̀ka message
Ẹ má kà, má kà, má kà. Ẹ ṣé sà. So bí mo ṣe ń sọ lọ ní alẹ́ yìí, ìpè, a máa gba ìpè lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ kí bàbá wa fún happy birthday. Ẹ jẹ́ kí a tún lọ gbọ́ orin míì tí àwọn ọmọ dáadáa Yorùbá ṣe fún bàbá wa fún ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ má ti lọ bí kankan.
Happy birthday, Aladisawa. Sunday Adéyẹmọ Ìgbòho Májàsọ́lá. Òní lọ́jọ́ ìbí ẹ, àṣe ìṣàmọ́dún. Sunday Adéyẹmọ Ìgbòho Májàsọ́lá. Àdìsá ọmọ Adéyẹmọ nígbòho mọ̀ rẹ̀. Sunday Adéyẹmọ Ìgbòho Májàsọ́lá. Ọkọ̀ rọ́pò mi o, ọkọ̀ tó yọ sí tíá. Sunday Adéyẹmọ Ìgbòho Májàsọ́lá. Owó bàbá dá mi, wàá tún ṣàmọ́dún. Sunday Adéyẹmọ Ìgbòho Májàsọ́lá. Mo mọ̀ kórí.
Nítorí bí nǹkan ṣe rí láàrin ètò, a máa gba ìpè náà ní nítorí pé ọjọ́ ìpè ní tèmi. Mo ní màmá wa kan ní orí ìkànnì tí wọ́n fẹ́ kí bàbá wa. Mọ́mí wa, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú wa.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi oore ọ̀fẹ́ àti àǹfààní fún akọni wa, bàbá wa Olóyè Sunday Adéyẹmọ, bàbá wa tá a mú pè ní Ìgbòho Òòṣà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí wọn lónìí pé wọ́n kú oríire, wọ́n kú ọjọ́ ìbí o, wọ́n kú ọjọ́ ayọ̀, ọjọ́ ẹ̀yẹ, ọjọ́ ìgbéga, ọjọ́ ìtẹ̀síwájú. Bó ti wù kó rí, àkókò ire tó pọ̀ ń bọ̀ níwájú wọn o. Kí wọ́n má mikàn, kí wọ́n má jẹ́ kẹ́rù ó bà wọ́n. Ọlọ́run bẹ lẹ́yìn wọn, àwọn ènìyàn tí wà lẹ́yìn wọn. Lágbára Ọlọ́run, nínú àlàáfíà àti ìṣẹ́gun ńlá àti ayọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe èyí tó ń bọ̀.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Mo kí wọn, wọ́n kú oríire o.
Ẹ ṣé gan ni ìyá wa, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé mà, God bless you ma. Òpó tí wàá ń kú sí o fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè láti kí bàbá wa Sunday Igboho Òòṣà CSI fún ayẹyẹ ọjọ́ ìbí. Ẹni lẹ́ni jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan tá a máa ṣe lẹ́yìn náà ju pé kí a máa jó, ká máa yọ̀, nítorí pé ohun tí àwọn ìjọba Liberia fẹ́ fún wa, ìjọba Fúlàní fẹ́ fún wọn ni pé ní ọjọ́ tí wọ́n lọ sílé wọn yẹn, pé bí ìgbà tó yẹ pé kí wọ́n ti dúnbu wọn ni ohun wọn, ṣùgbọ́n Ọlọ́run gbà fún wọn. Ẹ jẹ́ ká tún gbé ìpè míì ní pápápá nítorí pé mo fẹ́ ìgbé wọn pọ̀ lẹ́yìn. Ẹ kalẹ́ o.
Ẹ kú ètò, ẹ̀ka lẹ́sà ẹ̀gbọ́n mi.
Yes.
Àwa ní ọmọ Yorùbá rere, a fẹ́ kí bàbá wa, hero wa, ẹni pàtàkì pàtàkì, ẹni pàtàkì pàtàkì, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìgún, ọmọ ládéládé ládé, Aláàfin ònádé, adé aládìgún la gbà fáláàfin.
Ó yẹ, gbóhùn sókè. Ẹ gbóhùn sókè.
Mo kí wọn many many happy returns. Mo kí wọn igba ọdún ọdún kan ní nínú àlàáfíà, nínú ìgbéga, nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ Yorùbá Nation èyí tó ń jà fún tó dẹ̀ ti tẹ̀ wọ́n lọ́wọ́ ní orúkọ Ọlọ́run Elédùmarè. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Mo ní kí n kí àwọn bàbá wa, ẹ ṣe Àdúrà wa ó gbà síwájú àti síwájú sí i.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́. Ẹ ṣé gan sir, thank you very much.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Thank you. Ìpè ojú òpó ṣì wà ní ṣíṣí fún gbogbo ẹni tó bá fẹ́ kí olóyè Sunday Igboho, tí gbogbo èèyàn mọ̀ pé tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà. Ojú òpó ti wà ní ṣíṣí fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí wọn lọ́nà kan tàbí ìkejì.
Ṣe ìṣàmọ́dún. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Àdìsá ọmọ Adéyẹmọ nígbòho mọ̀ rẹ̀. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Ọkọ̀ rọ́pò mi o, ọkọ̀ tó yọ sí tíá. Sunday Adéyẹmọ.
Ó dìgbà tí ọjọ́ ìbí bá dé ká tó kásẹ̀ ètò tòní ńlẹ̀, nítorí pé gbogbo bá a ṣe máa kí wọn pé ẹ kú oríire òní, òun náà la wá ṣe lénìí. Ẹ̀yin èèyàn wa, ojú òpó ti wà ní ṣíṣí. Nọ́mbà tẹ́ ó pè ní +44 777 895 7893.
Ìgbòho májàsọ́lá. Ẹni tán ti sígbó tó ń tira rẹ̀ sójú ọ̀nà. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá.
Májàsọ́lá, owó baba Dami.
Aláàfin ò ládé lórí, adé aládìkún lágbàfà láàfin, ọmọ pàtẹ́gbá orí, ọmọ ọmọ Adéyẹmọ, ẹ̀mí ẹ̀ ágùn o Aládìsá. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Jane ló ní kí ẹ ó kú àfọmọ́nìyàn ṣe. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Ẹni bá ro kúrò ẹ agbọ̀nà ọ̀run lọ ní. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Happy birthday Aládìsáwá. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Yíyẹ ní yẹyẹlé ayé kalẹ̀ o Àdìsá. Sunday Adéyẹmọ Ìgbòho májàsọ́lá. Ayé onírí ẹgbẹ́ ṣe o àmì àṣẹ.
Ẹ kálẹ́ o. Àníká kí bàbá wa òòṣà Sunday Ìgbòho, Ọlọ́run á jẹ́ kí ọlá bá wa dẹ́mi wọn sí o, ibi tí wọ́n wà, ọlá bá wa yọ wọ́n níbẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin náà tẹ́ ẹ̀dẹ̀ ń ṣètò náà, àkí ẹ̀yin náà, Ọlọ́run á jẹ́ kí gbogbo owó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run ní ṣe lè láṣìmọ̀ láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á dẹ̀ fún wa ní Yorùbá Nation tá à ń béèrè fún, Ọlọ́run àfilẹ̀ wa lọ́wọ́ pẹ̀lú ògo láìpẹ́ láì jìnnà. Láti àsìkò yìí lọ, Ọlọ́run á dẹ̀ gbàlẹ̀ wa lọ. Gbogbo ẹni tó bá ní àní délẹ̀ lérí, ẹ̀jẹ̀ wọn la fi máa tẹ̀ wọbẹ̀ pẹ̀lú ògo tọ́lọ̀, torí pé àwọn òrò burúkú sẹ́nì kankan ṣùgbọ́n tó bá dẹ̀ ro burúkú pé kí lówó mọ̀ bọ́ sí torí àmọ̀yà tá à ń jẹ́ ń ta, Ọlọ́run á jẹ́ kí gbogbo tí wọ́n bá rò tó bá jẹ́ ti dáadáa kó mọ̀ jẹ́, tó bá jẹ́ burúkú náà ni, Ọlọ́run á jẹ́ kó mọ̀ jẹ́ tiwọn. Mo jẹ́ kí bàbá wa òṣèké pé happy birthday o, long life and prosperity. Ṣọlá dẹ̀ wọlá tiwọn náà á ṣe títí àwa tó ṣẹ́kù náà, á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé gbogbo wa o. Ẹ ṣé bàbá o.
Ẹ ṣé bàbá.
Àníkà kì í ni o.
Àdúpẹ́ o.
Okay.
Ẹ ṣé sà. Thank you.
Ó sir. Okay sir, thanks sir.
Ó ń ṣẹlẹ̀ níbí báyìí ní àṣálẹ̀ yìí ní gbogbo ọ̀nà pátá la máa fi kí bàbá wa tọkàntọkàn, gbogbo ara tí gbogbo ara máa fi.
Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday Adéyẹmọ.
Ọmọdé
Ìgbòho ṣà owó bàbá dámì.
Bàbá
Èmi lọ́jọ́ ìbí ẹ̀ wà pẹ́ láyé. Hey, ọdún tó ń bọ̀ o, á bá ẹ láyé.
Ojú òpó tí wàá ṣiṣẹ́ o, gbogbo ẹni tó bá fẹ́ kí bàbá wa àtúntì ní ìpè ní pápápá.
Á bá ẹ láyé rẹ̀ o nínú ìdẹ̀ra.
Ẹ jẹ́ ká bá àǹtí mi sọ̀rọ̀. Màmá wa, ẹgbọ́n sókè tí wà lójú kan ni.
Kí bàbá wa ní oṣù fẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀mí wọn yóò gùn láyé, lẹ́mìí, nínú ọlá, nínú ọrọ̀, nínú àlàáfíà, lágbára Jésù mẹ́ta lọ́kan. Ẹsẹ̀ ara wọn náà wọ́n fi rìn jáde tí wọ́n sì fi padà lọ síbi tí wọ́n ń lọ lágbára Jésù.
Àṣẹ. Àṣẹ.
Àníká kí wọ́n ní o.
Ẹ ṣé.
Wọ́n ní igba ọdún ọdún kan ní o. Olúwa fún wọn lálàáfíà ara lórúkọ Jésù.
Ẹ ṣé.
Mo ní kí n kí wọn ní o.
Ẹ ṣé.
All the way from United States of America.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yeah.
Ìgbòho Òòṣà, owó bàbá Dami, gbogbo èèyàn kí ẹ o, wọn kì í kú orí ọjọ́ bíi tòní.
Ọmọdé yẹmọ. Ẹni sọ pé òun ò tẹ̀rí wọn tí yóò fi tanná ló mú hàn. Ọmọdé yẹmọ ẹni àbírí tán wà pẹ́ láyé.
Ní ìpè mí o, bàbá, ẹ gbóhùn sókè mà, ẹ gbóhùn sókè sà.
A ní ká kí yín ni o pé Kí n kí Sunday ọmọ Adéyẹmọ wípé ogun kógun tó dojúkọ lẹ Yorùbá kò ní lágbára.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Gbogbo ohun tó ń fẹ́ tó pé kí ìyà láwọ ọmọ Yorùbá, pé ìyà tó jẹ wá tó, Ọlọ́run ò ní fi ìyà jẹ.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹnikẹ́ni tó rò wípé tí àwọn bá mú Ìgbòho, àwọn mú ọmọ Yorùbá, ara wọn ni wọ́n máa mú.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kò ní kú, kò ní rùn, kò ní ṣàìsàn títí tí a máa fi bọ́ sí gbàgede Yorùbá Nation lórúkọ Jésù.
Orílẹ̀-èdè wa. Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Èmi àti ìdílé mi, àwa kí a dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá.
Ẹ ṣé sà. Ẹ jọ, kí lorúkọ yín sà, àti pàápàá pé ibo lẹ ti ń pè sà?
Lágbára Jésù, Ọlọ́run á bá a fi síbẹ̀, á dẹ́mi ẹ̀ sí pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ màmá, àṣẹ màmá.
Olóyè á fún lágbára tí ó fi máa lo ipò náà.
Àṣẹ.
Orúkọ ẹ̀ ò dẹ̀ ní í parun ní orúkọ Jésù.
Àmín àṣẹ, àmín àṣẹ. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ, kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè?
United States of America la ti ń pè.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá mi àti màmá mi, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run ní Ṣọlá àti ọmọ Bọ́lá.
Yes sir, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Adéwùmí Ọ̀sẹ́lẹ̀yẹ.
Ọ̀sẹ̀lẹ̀yẹ. Ẹ ṣé bàbá, ẹ ṣé màmá wa, mo dúpẹ́ o. Ẹ ṣé bàbá.
Ṣeun.
Thank you. Gbogbo èèyàn bá bàbá wa Sunday Igboho yọ̀, wọ́n kí wọn, wọ́n ní wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí tó kú fẹ́rẹ́fẹ́ kó wọlé dé láyọ̀ ló kú máa bá yín, ọ̀ní fi ń ṣàwárí, wọn ní fẹ́ lómi ṣe yín, ẹ̀yin gangan lẹ́yìn lágbára Elédùà.
Gbogbo Yorùbá ló ń kí ẹ, akíkanjú lójú ogun. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Ìgbòho, Heritage TV ló ń kí ẹ. Tọdún tó ń bọ̀ á bá ẹ láyé. Àṣẹ.
Àmì àṣẹ o.
Ìgbà ọdún ọdún kan ní o. Àṣẹ.
Ọdún kan ní o.
Ọdọọdún ní ṣáàgó ń rúwé. Àṣẹ.
Ìṣàgbọ̀nwé o.
Ọdọọdún ní pèrègùn láǹṣọ o. Àṣẹ.
Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ díẹ̀, àtúntì ní ìpè míì ní àṣálẹ̀ yìí pa àwọn tí wọ́n fẹ́ kí bàbá wa Sunday Igboho.
Hello, bàbá.
Ẹ lẹ́mẹ̀wọ̀n bàbá wa.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà. Ẹ gbóhùn sókè, tí wà lójú kan ní. Yes sà.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún gbogbo wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Àdẹ̀kú ọjọ́ bíi bàbá wa Chief Sunday Igboho, ìgbà ọdún ọdún kan o.
Olúwa ṣeun.
Dúpẹ́ fún Ọlọ́run ọba. Àwa táwa ní Germany ń bì yìí náà, àwa náà àtẹ̀báwo táìmù ń sìn tó wà náà wà nínú Europe ń bí.
Bẹ́ẹ̀ni sà.
So àwa náà follow up, but a dúpẹ́ fọlọ́run pé bí ọ̀tá ṣe rò kò ṣẹ́. Torí gbogbo àtọ́rọ̀ ẹ náà ṣẹlẹ̀, àwa táwa ní Europe ń bì náà, especially èmi náà, mo mọ kí gbogbo àníyàn lè máa kọ́ kéèyàn máa mọ, kéèyàn máa sọ situation bí nǹkan tó wà, but mo mọ ìyàwó mi àti family mi bì la mọ situation tèmi gan wà gbogbo àtọ́rọ̀ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, but a dúpẹ́ fún Ọlọ́run ọba wípé mánu yìí ó wà láyé, ó wà láàyè, bó tilẹ̀ òun kó rí, but a dúpẹ́ fún Ọlọ́run, kò dòkú. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ dòkú, torí gbogbo akíyan yín náà òun ni à ń gbọ́ là ń rí láàárín gbogbo ẹ̀, but Ọlọ́run á fún wa, gbogbo wa náà lájọ máa délẹ̀ lórí o.
Ẹ ṣé sà.
Àdúpẹ́ fún Ọlọ́run. Germany lèmi wà láti Bayern Munich, Mushin.
Ẹ ṣé sà.
Mo ní kí èmi náà dá sétò yín o. Èmi náà wà títẹ̀ máa fi parí ẹ̀. Èmi ò kì í sùn, mo follow program ní gbogbo ojúmọ́ à.
Ẹ ṣé sà.
Nǹkan tẹ̀kan ẹ tẹ̀kan ṣe wá tí Europe ni pé gbàtẹ́ ẹ̀ ta ọkùnrin làdá fún wa òun ni.
Happy Rasheed, ẹ má wọrí, ó ń bọ̀, ó ń bọ̀, ó máa dọ̀rọ̀ yín láìpẹ́ yìí.
Àná ni mo gbọ́ tẹnu wà ní Europe, tẹnu wà ní Spain, gbogbo program náà ni mo ń tẹ̀lé
Ó ti wà ní Spain ní ìsìn báyìí ni, ó wà ní Spain. Máa announce number tó wà lọ́wọ́ ẹ̀ ní Spain lálẹ́ yìí, ṣe gbọ́?
Ó dà sá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi náà wà lórí program.
Ẹ ṣé sà.
Máa fi parí ẹ̀.
No problem at all sir.
Yéésù.
Thank you. Ẹ ṣé.
Ẹ sà.
Ẹ káalẹ́ ìyá wa, màmá wa láti London.
Ẹ káalẹ́ sà o, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ kú dédé àsìkò.
Mo fẹ́ kí olóyè Sunday Igboho ní fẹ́ kí wọn ní o.
Bàbá wa. Ó yá, ẹ ti wà lójú kan ní ẹgbọ́n sókè wa. Yes sir.
Wọ́n ti ṣe ọdún yìí, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó ń ro kúrò, wọ́n á gba fún wọn kú.
Àṣẹ, àṣẹ.
Omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, Ọlọ́run á tún ṣe, kò ní gbẹ́bọ̀dẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo bá ti ṣe ń làkàkà pé kí àwọn ọmọ Yorùbá, pé kí ìyà má jẹ wọ́n, gbogbo ẹni tó bá ba ní ibùba tó ní pé bó ṣe ń ṣe pé kò tẹ́ òun lọ́rùn, onítọ̀hún ó máa wọ àjàalẹ̀ lọ́rùn.
Àṣẹ, àṣẹ.
Gbàrà tọ̀lọ́run.
Àṣẹ.
Owó baba Dami máa gùn lẹ́mìí. Gbogbo ẹni bá ní kí owó baba Dami Ìgbòho Sunday kó kú, òun ló máa gba pé.
Àṣẹ, àmín, àṣẹ.
Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà ara. Nítorí pé Ọlọ́run sọ nínú ìwé ni ó ní ẹ kóra níjọpọ̀ yìí ènìyàn ní àsìkò ní tuntun. Gbogbo àwọn ọ̀tá Sunday Ìgbòho Òòṣà, owó baba Dami, gbogbo àwọn ọ̀tá tó ń gbìmọ̀ pọ̀ lé lórí tí wọ́n rò pé wọ́n fi pamọ́ síbì kan nítorí pé káwọn lè wọ 2023. Èyí wá sọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, wọn ò ní débẹ̀. Gbogbo àwọn tó ń gbìmọ̀ pọ̀ lórí Sunday Ìgbòho wọ́n ní pé àwọn fẹ́ máa ní lára, wọ́n ṣe ń gbé ohun ibikíbi tó bá wà.
Àṣẹ Èdùmàrè.
Ẹni àgbà kájà ọba tí wọn ká níbi tó ti dáná, ọba bá mi fún wọn ká ń bẹ̀.
Àṣẹ.
Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run á ti wọn lára.
Àmín, àṣẹ.
Gbogbo bó ṣe ń sọ wípé wọ́n fẹ́ máa dààmú ìránṣẹ́ yìí, nítorí pé tí wọ́n bá ṣí wọn lójú ni wọ́n á mọ orú èèyàn tó jẹ́. Ọmọ orú èèyàn tó jẹ́. Gbogbo ẹni tó wá ń gbógun tì í, ogun ọ̀rọ̀ á máa gbógun fún, á máa gbógun Ó ti fi ọdún yìí ó á ṣe ọ̀pọ̀lọpọ̀ ó ń kọ́kọ́ ò ní ṣe àìsàn ní gbèdè.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àṣẹ.
Omi ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀, ó máa gbà ṣe àdúrà, ó máa gbà tó ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ.
Kókó lára máa ń le.
Ẹ ṣé.
Ara Sunday Igboho máa le lọ.
Ẹ ṣé.
Kò ní ṣàìsàn.
Àmín, àmín.
Ó ti bá rí náà.
Ẹ ṣé, màmá wa, mo dúpẹ́ o. Thank you, God bless you. Bye bye ma. Ojú òpó ṣì wà ní ṣíṣí fún gbogbo àwọn tó ń pè tí mo miss call wọn. Ẹ má bínú sí mi, ètò ìpè ló pọ̀ díẹ̀. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́. Ẹ ti wà lórí ìkànnì. Ẹ jẹ́ orúkọ yín àti bí tẹ́ ti ń pè. Ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ Fúnmiláyọ̀ Ṣeun, agbẹnusọ Guru Mahaji ló ń pè láti Àkúrẹ́.
Wow. I could tell the voice, isn't it? Bàbá ńkọ́ bẹ́ẹ̀?
Ẹ káalẹ́ sà. Àlàáfíà ni wọ́n wà.
Ṣọ́ọ̀tì sùn?
Ah, bàbá tí ẹ mọ̀ pé network kò dáa ní Nàìjíríà látàárọ̀, so network ṣẹ̀ṣẹ̀ come up, kò sí MTN network, ó wà very very poor ní Nàìjíríà for almost 5-6 hours now. So a pè wọlé torí pé bàbá ní pé kí a kí Chief Olóyè Sunday Igboho pé happy birthday o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Pé wọ́n á pẹ́, wọ́n á gbó, wọ́n á tọ́.
Bàbá wa Guru Maharaji, wọ́n fi ohùn ránṣẹ́ pé ká bá wọn kí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé bàbá wa, mo dúpẹ́ o. Inú mi dùn láti gbóhùn ẹ. Bá kí bàbá náà, èmi náà bá wọn sọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà sà.
Àwọn náà ń retí pé ìgbà wo lẹ máa tún gbé wọn wá sórí ètò, because wọ́n sọ fún mi pé ní November bàbá máa mark 42 years humanitarian service tó máa jẹ́ 29 days program tọ́lẹ̀ tó December 20 náà máa pé 74 years lórí ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Then January 1st, 2022 náà máa pé 42 years tí wọ́n ti bẹ̀rẹ̀ àjò humanitarian service wọn.
Wow, Ọlọ́run á fún wọn ṣe. Máa bá wọn sọ̀rọ̀ ní Monday lágbára Ọlọ́run. Máa pè ní Monday, máa lè bá wọn sọ̀rọ̀ Monday. Ṣe gbọ́?
Sí problem.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun sir.
God bless you.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ètò, à ń tẹ̀lé yín bọ́bá tó bọ́bá o.
Àjọ ń ṣe náà ni, àjọ ń ṣe ni bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún wa.
Ẹ kú ètò.
Yes sir. Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹni àpèpèpè tá a lè pè tán, ẹni tá a ní ká pèpèpè ká lọ́wọ́ ẹ̀bùlẹ̀ tó jẹ́ pé
Ọmọ aládìí Sunday Igboho, bàbá ẹ̀ yọ̀. Ọmọ aládìtú Sunday Igboho, bàbá ẹ̀ yọ̀. Happy birthday.
Ní ọ̀la lágbára Ọlọ́run láti aago 2, Empire Lounge láwà.
Ẹni ọdún báláyé máa jẹ́.
Hello, ẹ̀ka lẹ́mẹ̀ẹ́ o.
Ó ti ṣọdún èyí náà, wà tún ṣe mí tó ń bọ̀.
Hello, daddy wa.
Ẹ̀ka lẹ́yà wa.
Bó bá dọdún tó.
Ẹ wá ń pe olórí ló ń sọ̀rọ̀.
Ah, mummy wa, ẹ̀ lẹ́mẹ̀ wọn.
Yes sir. In fact, mo ń wá nọ́mbà tẹ́lẹ̀ sójú screen yìí rí. Mo ṣáà mo ní try eléyìí.
Ah, ẹ ti pè kan náà nìyẹn.
Ẹ kú ètò sir.
Ẹ̀yin tí wà á ní choice.
Ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Ẹ kú gbà gbogbo.
Ẹ fẹ́ bá a kí bàbá.
Ó ga.
Ó yá.
Ẹ bàbá wa Sunday Igboho ṣá. Owó bàbá Dámì. Ẹ olórí ló ń kí yín o. Ìyá Lady K.
On behalf of Lady K Support Group, mo kí yín, mo yìn yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ọmọ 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 ṣe. Ẹ kú ọmọ ọmọ tán bí tó tuntun rẹ̀ bí. Ẹ ṣé o, àdúpẹ́ o. On behalf of all Yorùbá, ọmọ Odùduwà tòótọ́, ọmọ Yorùbá tàtà gidi, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, àmọ́ lóore o. Ọdún yìí ẹ ti ṣe é lórúkọ Jésù. Tọdún tó ń bọ̀ á tún lárinrin jù báyìí lọ.
Àṣẹ Èdùmàrè.
Nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà, gbogbo ẹni tó bá ro kúrò ẹ̀ à májàsọ́lá, ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ lórúkọ Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Torí pé kí ni, inú kan ń lè fi rìnrìn àjò yìí. Ọlọ́run sọ wípé ó lóun máa gbóhùn yín ní ọjọ́ ìpọ́njú. Ọlọ́run Jacob yóò dáàbò bò yín, yóò rán ìrànlọ́wọ́ sí yín láti bí wọ́n wá, yóò sì tì yín lẹ́yìn láti Síónì wá, yóò rántí gbogbo ẹbọ yín gbogbo, yóò sì gba ẹbọ sísun yín. Olúwa ràn yín orí ibi tó ràn yín lọ́wọ́ dé ní agbára Ọlọ́run, kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Àṣẹ.
Ayọ̀ àtàlàáfíà pẹ̀lú ìdùnnú àtijọ́ àtayọ̀ òun la fi máa ríra wa lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àwọn ọ̀tá tán kóra wọn jọ lórúkọ Jésù, gbogbo kòtò tán wà lórí ọmọ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, gbogbo kòtò wọn, àwọn ni wọ́n máa kó sínú ẹ̀ ní orúkọ Jésù. Tọmọtọmọ, tayátayá, ẹ̀ ní fojú sunkún kankan.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Aya náà kò ní fojú sunkún ẹ̀yin náà.
Àmín, àṣẹ.
Gbogbo àwọn ọmọ Yorùbá Nation lókun lókè lódò, lágbára ọlọ́, àní fojú sunkún yín.
Àṣẹ, àṣẹ.
Bàbá Heritage, ẹ ṣé o, àmọ́ lóore o.
Olúwa ló ṣe mà.
Ẹ kú gbà gbogbo wa o.
Olúwa ló ṣe mà.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Mo dẹ̀ tún fi àkókò yìí, mo tún fi ń gbàdúrà yìí pé lórúkọ Jésù, Lady K ó máa bá wa láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, ìyá wa.
Brọ́dà mi ti ń jẹ́ Ládélé Noah, òun náà máa bá wa láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Sunday ọmọ Adéyẹmọ, lórúkọ Jésù, ẹ dé bá wa láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Gbogbo rọ́, gbogbo ọ̀nà kọ́nà tí ẹ̀mí òkùnkùn gbà, àwọn abo àwọn atutọ́ Atutọ́ funfun sí síta, fi pupa sínú, gbogbo wọn pátá, Ọlọ́run á dààmú wọn.
Arógbogbò jẹ́. Wọ́n fẹ̀jẹ̀ sínú. Àṣẹ, àṣẹ.
Ẹ̀jẹ̀ ara wọn, omi ara wọn, Ọlọ́run á fi dè wọ́n ní agbára Ọlọ́run, torí pé kí ni, inú kan òun lè fi ṣiṣẹ́ yìí, inú kan yẹn náà ló dẹ́ gbé yín débi tá ẹ dé yìí.
Àṣẹ.
Bàbá mi, má yé wá padà o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Ọlọ́run tó dẹ̀ tì í débi tó tì í dé kò ní tì í ṣubú lórúkọ Jésù. Ẹ ní jìsọ̀ ọ̀fìn ọ̀tá.
Àmín.
Gbogbo ọ̀nà ọ̀tá pátá lórí ayé yín, ó máa dasán, máa dòfo.
Àmín, àmín, àṣẹ.
Ìmọ̀ ọ̀tá, ẹlẹ́rù ló máa gbẹ̀rù ẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín.
Happy birthday to you, sir.
Thank you very much, ma.
I and my family, we really appreciate you. We really, really do. And I love your family indeed. Ẹ ṣé o.
Ẹ ṣé ma, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni o.
Mo dúpẹ́ o. God bless you, ma.
Bàbá wa, a dúpẹ́ o. God bless you, sir.
Olúwa ló ṣe ma.
Kò ní sí yín, kò ní rẹ̀ yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ìwà máa fún gbogbo yín lókun àtagbára o.
Àṣẹ, àṣẹ.
Ilé ayọ̀ náà, gbogbo wa la máa débẹ̀ o, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá o.
Àmín, àmín.
Wọn ò ní fẹ́ nìkankan wá ṣàwátì o.
Àmín, àṣẹ.
Ẹ ṣé gan ni, sir.
God bless you, ma.
God bless you, sir.
Bye bye.
Ó dáhùn, sir.
Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Ìgbòho ṣà, owó bàbá dámì.
Bàbá
Èmi lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé.
Wà pẹ́ o.
Hey, ọdún tó ń bọ̀ o, àbá ẹ láyé.
Àmín o.
Àbá ẹ láyé rẹ ò nínú ìdẹ̀ra.
Nínú ìdẹ̀ra o.
Ìgbà ọdún ọdún kan ní o, ọmọ aládìtú.
Aládìjú.
Ẹni mẹ́ni mẹ́ni happy returns.
Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣà owó bàbá dábì. Èmi lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé. Ọmọdé yẹmọ. Ẹni sọ pé òun ò tẹ̀rí wọn tí yóò fi tanná ló mú hàn. Ọmọdé yẹmọ ẹni àbírí tán. Wà pẹ́ láyé, ó ní kánjú. Wà pẹ́ láyé.
Owó bàbá dámì, wà á pẹ́ láyé, òní òní Alákejì.
Àṣẹ o.
Mo ní àwọn bàbá mi àti
Àṣẹ o.
Èmi lọ́jọ́ ìbí ẹ olóyè Sunday
Bóyá màmá àti bàbá ẹgbẹ́ òsókè tẹ̀sí wà lórí ìkànnì pẹ̀lú wa.
Owó bàbá Dẹ́mi.
Ẹ kú happy birthday.
Happy birthday o, ẹ̀mí aṣọ̀pẹ́ o.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ o, àlàáfíà, ẹ̀mí gígùn lẹ máa fi ṣe
Ẹ jọrọ iṣẹ́ ọwọ́ yín pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Inú mi
Nígbà tá a bá gba Oòduà nínú ọlá, nínú ọlà, ọlá yín máa tún lẹ́kan pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Alálẹ̀ Oòduà á gbè yín, á tì í lẹ́yìn. Gbogbo àwọn ọ̀tá kú fún yín jáyé.
Àmín o.
Èyí tí mò ń wí yìí, àràárọ̀ mọ́.
Àṣẹ o.
Àràárọ̀ mọ́, wàá tẹ́gbẹ́, wàá tọ́gbà.
Àṣẹ o.
Wàá ju bàbá, wàá jù ya lọ.
Àṣẹ o.
Nígbà tá a bá máa gba Oòduà, wọn ò ní fi gbogbo wa ṣàwátì.
Àmín o, Jésù.
Ẹlẹ́dàá àgbẹ̀ ẹ́ o, àgbẹ̀ ẹ́ níjà, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láyé ara o.
Ìgbà ọdún ọdún kan o, happy birthday o, many many happy return.
Ẹ ṣé, ẹ ṣé ìyá.
Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes.
Ẹ ṣé o, màá pè yín padà láìpẹ́, màá pè yín padà láìpẹ́ sà.
Okay, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay.
Thank you.
All right, sir.
Mo tún ní ìyá wa kan lórí ìkànnì pẹ̀lú mi tí wọ́n fẹ́ kí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Màmá, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Sister mi.
Happy birthday to you, happy birthday to you, sir. Ẹ ṣe púpọ̀ ọdún láyé. Gbagba ọdún ni o. Inú yín á dùn o.
Àṣẹ.
Ayọ̀ la máa fi pàdé yín o.
Àṣẹ.
Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fún yín á mú yín lára dá.
Àṣẹ.
Ẹ pẹ̀lẹ́ sà, àníkà kí yín ni o.
Ẹ ṣé, ìyá wa. Mo dúpẹ́ o. Ẹ jọ, kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè mà?
London ni mo ti ń pè.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yétúndé Ẹtì lórúkọ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbogbo ìgbàdẹ ni mo máa ń pàdé wọn lójú àlá. So Ọlọ́run á fún wọn lára dá.
Àṣẹ Èdùmàrè.
Á pàdé wọn lálàáfíà.
Láyọ̀ àtàlàáfíà.
Happy birthday to you, long life and prosperity.
Amen, amen.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ fún yín o.
Thank you very much.
Ẹ ṣé.
God bless you. Thank you.
Àbá yín sọ̀rọ̀ láìpẹ́ ṣé sà. Happy birthday, bye.
Bye bye. Ó ga o, ẹni tí ẹran ìfẹ́ bá wà lára ẹ̀, kò kú sí nǹkan tá a lè ṣe sí. Bàbá wa ní ẹran ìfẹ́ gidigidi lára, gbogbo èèyàn ló ń kí wọn ní méje, mẹ́sàn-án, mẹ́wàá. Àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe náà fi message ránṣẹ́, bí wọn kò tiẹ̀ lè pè wọlé fún díkan àbí ìkejì, síbẹ̀síbẹ̀ wọ́n fi message ránṣẹ́. Ẹ jẹ́ ká máa gbádùn ètò náà lọ. Ní ọ̀la, ní agbára Ọlọ́run, láti aago 2 ọ̀sán, a ó pàdé ní Empire Lounge ní Old Kent Road, níbi tí a ó ti máa celebrate our icon, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Fún gbogbo ẹni tó bá ń bẹ nílùú London, pàápàá jùlọ àwọn táwa ní South East, ẹ jẹ́ kí aṣọ bẹ̀rẹ̀ di ẹsẹ̀ ògbèjì. Bákan náà ni oríṣiríṣi ètò ni wọ́n ti là sílẹ̀ fún ọ̀la. Ìkan wà ní Trafalgar Square náà bákan náà. Ó ti dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ibi ni wọ́n ti máa ṣe nǹkan lọ́la fún Baba Dami. So ẹnikẹ́ni tó bá fẹ́ wá, ní Old Kent Road ni a ti máa ṣe lọ́la. Rẹpẹtẹ ní o, kì í ṣe kékeré, àmú kékeré pàápàá, àmú kékeré rárá. Ẹ̀bùn sì wà fún àwọn tí ó bá tètè dé. Láti aago 2 ọ̀sán ni wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀. So tẹ́ bá ti ń bọ̀ láti church, kò ní ìkẹ́ lọlé rárá, ẹ kàn máa darí síbẹ̀ ni ká dẹ̀ bẹ̀rẹ̀ fàájì. Ó di aago 12 alẹ́ ká tó yòókùn lọ́rùn yín lọ́la yẹn, nítorí pé gbogbo eré la máa ṣe. DJ tó wà níbẹ̀ lọ́la, mi máa forúkọ wọn pamọ́ for now, máa sọ fún yín láìpẹ́, nítorí pé mi fẹ́ kí ohunkóhun kó ṣókùnkùn sí ẹnikẹ́ni. Celebrating our icon, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, birthday celebration, Sunday the 10th of October 2021, from 2 p.m. to 12 a.m. at the Empire Lounge, Old Kent Road, Old Kent Road by the Empire Lounge, very close to Aldi in Old Kent Road, at the junction, very close to the junction of Ilderton Road, beside the Iceland Warehouse. That is where it's happening tomorrow. Ní agbára Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká tún ju eléyìí sí i, ká máa gbádùn ètò náà lọ. Ẹ má ti lọ o, mo wà pẹ̀lú yín.
Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Ìgbòho ṣà owó bàbá dámì.
Bàbá dámì.
Èyí lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé.
Wà pẹ́ o.
Ọdún tó ń bọ̀ o, àbá ẹ láyé.
Àmín o.
Àbá ẹ láyé rẹ ò nínú ìdẹ̀ra.
Nínú ìdẹ̀ra o.
Ìgbà ọdún ọdún kan ní o, ọmọ aládìtú.
Àṣẹ, ìgbà ọdún ọdún kan, Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Ẹni mẹ́ni mẹ́ni Ẹ bá mi pè é ó kí n gbọ́ná. Sunday o, ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣà owó bàbá dábì. Èyí lọ́jọ́ ìbí ẹ wà pẹ́ láyé. Ọmọ Adéyẹmọ. Ẹni sọ pé òun ò tẹ̀rí wọn tí yóò fi tanná ló mú hàn. Ọmọ Adéyẹmọ, ẹni àbírí tán. Wà pẹ́ láyé, ó ní kánjú. Wà pẹ́ láyé ju bàbá tó bí ẹ o. Ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Èní lọ́jọ́ ìbí ẹ, olóyè Sunday Ìgbòho.
Many happy returns.
Gbogbo Yorùbá ló ń kí ẹ, akíkanjú lójú ogun. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Ìgbòho, Heritage TV ló ń kí ẹ. Tọdún tó ń bọ̀ á bá ẹ láyé. Àṣẹ.
Àmín àṣẹ o.
Ìgbà ọdún ọdún kan ní o. Àṣẹ.
Ọdún kan ní o.
Ọdọọdún ní ṣáàgó ń rúwé. Àṣẹ.
Ìṣàgọ́lúwẹ̀ o.
Ọdọọdún ní pèrègùn láǹṣọ o. Àṣẹ.
Àṣẹ.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ aládìtú.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kí bàbá lálẹ́ fún ọjọ́ ìbí, ayẹyẹ ọjọ́ ìbí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo ní bàbá mi kan ní orí ìkànnì pẹ̀lú mi, wọ́n láwọn fẹ́ kí Májàsọ́lá. Ó yá bàbá, ẹ gbóhùn sókè.
Lórúkọ gbogbo Yorùbá nílé lóko, lẹ́yìn odi àti nílùú London, ẹ bá wa kí bàbá kí wọ́n máa gbọ́ sétí. Igba ọdún ọdún kan, a máa rí wọn sí ọlá, a máa rí wọn sí owó, wọn àṣèyíṣẹ́ míì tọmọtọmọ, tayataya. Yorùbá Nation tá a fẹ́ gbà, wọn ò ní fọmọ di, wọn ò ní fàyà di, wọn ò ní fẹbí di. Lágbára Ọlọ́run, a máa péjú jọ ṣe ọdún tó ń bọ̀ ni. Nígbà náà a ti gba Yorùbá Nation tá a fẹ́ gbà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, wọn ò ní bá lọ, wọn ò ní bá lọ. Àìsàn tó ń ṣe wọ́n, wọ́n á yè é, wọ́n á yè é. Gbogbo nǹkan tí wọ́n bá ń fún wa bá wọn lára mu, gbogbo ẹ̀ á bá wọn lára mu. Gbogbo Yorùbá tó wá ń ṣe tọkàntọkàn ni, àti ẹni tó ń ṣe ní tibí náà, tí ó gbogbo wọn náà, lágbára Ọlọ́run, wọn á rò tọrọ. Lágbára Ọlọ́run, a máa gba Yorùbá Nation, a máa gbà á. Àwa náà táwa wà nídìí àti gbogbo ẹ̀yin tí ẹyẹ tí àti Heritage àti gbogbo àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti Kóìkì àti everybody àti Gbẹ̀dú, lágbára Ọlọ́run, àjọ máa ṣe, àjọ máa péjú ṣe next year náà àjọ máa ṣe ni, a máa gbà lágbára Ọlọ́run. Nǹkan kan àwa náà ò ní ṣe àní kú sí ọ̀nà bí èéfín. Gbogbo wa lájọ máa péjú jọ ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé sir, thank you.
Ẹ ṣé.
A máa bọ́ sí abala kejì, ṣùgbọ́n ká tó lọ sí abala kejì ètò náà, ẹ jẹ́ kí n fi àdúrà tí Ọlọ́run fi sí mi lẹ́nu kí n fi ran bàbá wa lọ́wọ́, nítorí pé àìsí bẹ́ẹ̀ ni àbá wọn ṣe. Olúwa Ọlọ́run ìyè àti agbára, bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ọba lórí ayé gbogbo, a yìn ọ́ lógo lórí arákùnrin, nítorí pé kí làbá máa sọ lénìí káníjọ́ tí wọ́n ti wá yẹn, ìbọn ti wọlé sí wọn lára, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìbọn ni wọ́n ta sí wọn. Ọlọ́run ni ò jẹ́ wọlé, àwọn alálẹ̀ Yorùbá ni ò gbà fún wọn. Elédùmarè ló tì wọ́n lẹ́yìn. Tí wọ́n bá mọ́gbọ́n dá sí i, báwo náà bá ti ṣe, báwo la bá ṣe sọ, kí làbá máa sọ lénìí? Àdúpẹ́ pé àdúpẹ́ àdúró ìṣẹ́jú kan fún wọn. Olódùmarè, ọba tó láyé àti ọ̀run, gbọ̀kẹ́ kó gba ìwà lórúkọ Jésù Kristi. Bàbá, ọmọ àti ẹ̀mọ́, gbogbo ẹni tó lu gbogbo tó lù mẹ́ṣẹ̀ nínú ayé wa tí ò ní jẹ́ kádúrà gbà náà àṣálẹ́, Ọlọ́run ọ̀run, mo bẹ̀ ọ́ nínú àánú ẹ, Olúwa dáríjì, mẹ́ta lọ́kan dáríjì, ẹni lòun dáríjì. Bàbá àfi bàbá wa ilé ọlọ́wọ́, ìgbà tá a fi lé ọlọ́wọ́ kì í fọ́, àwòtá fi lé ọlọ́wọ́ kì í fàyà. Ní orúkọ Jésù, fi ọwọ́ agbára rẹ fi dì wọ́n mú. Ní orúkọ Jésù, irú ọwọ́ agbára tó fi di Mósè mú láti ìbí, bó tilẹ̀ jẹ́ pé Fáráò wá, ó ń lépa ẹ̀mí ẹ̀ láti pa, Ṣùgbọ́n ó fi ọwọ́ agbára rẹ̀, ó fi ètò rẹ̀, ètò rẹ̀, ó fi dìímú títí títí tó fi dé gbogbo ibi tó fẹ́ kó dé, tó fi ṣe gbogbo nǹkan tó fẹ́ kó ṣe. Gbogbo ohun tó rán bàbá wa yìí ṣe, Sunday Adéyẹmọ Ìgbòho, wá ṣe nílé ayé ní rere ní orúkọ Jésù, títí wọ́n máa fi ṣe gbogbo rẹ̀ tán ní orúkọ Jésù, ayé ò ní dẹ́mi wọn légbodò ní gbogbo ọ̀nà. Ọba tó láyé àti ọ̀run, bá mi pa wọ́n mọ́ bí ẹ̀yìn ojú, ṣíjú àánú rẹ̀ wò wọ́n. Orílẹ̀-èdè Yorùbá wà dọ́wọ́ rẹ, Ọlọ́run Jehovah, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọba tí ń jẹ́ Já Jehovah, ọba tí ń jẹ́ Já Jehovah, ọba tí ń jẹ́ Já Jehovah, má jẹ́ òkun kó wa lọ o, má jẹ́ òkun kó wa lọ o, má jẹ́ òkun kó wa lọ o. Mo bẹ̀ ọ́ nínú àánú rẹ, ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Yorùbá, má jẹ́ kó gun kólẹ̀ Yorùbá lọ. Gbogbo àwọn alágàbegè láàrin àwọn ọmọ Yorùbá, ní orúkọ Jésù, ètò wọn gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, Olúwa bàbá, bá mi kó sí wọn nínú, kó bá mi yí wọn lọ́kàn padà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, bá mi kó sí wọn nínú, kó bá mi yí wọn lọ́kàn padà. Tí wọn ò bá wá yí ọkàn padà, bàbá, mo fi wọn lé ọ lọ́wọ́. Ìwọ ló máa ń dájọ́ àfihàn pẹ̀ràn ní gbogbo ọ̀nà. Olúwa, ṣàánú fún wa. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, ní orúkọ Jésù, Olúwa túbọ̀ máa ṣíjú àánú rẹ̀ wò wọ́n. Bàbá, ìrẹ́pọ̀ tó péye, bàbá, táwọn fi máa ṣiṣẹ́ náà láṣeyè, táwọn fi máa gbalẹ̀ Yorùbá tí ò ní sógun, tí ò ní sí wàhálà, tí ìtàjẹ̀sílẹ̀ òfin ní pọ̀, ní orúkọ Jésù, Olúwa làákò wá. Bẹ́ẹ̀ ni kórí Ọlọ́run mi o, bẹ́ẹ̀ ni kórí Ọlọ́run mi o, bẹ́ẹ̀ ni kórí ọba tó láyé àti ọ̀run, bẹ́ẹ̀ ni kórí Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè. Ògo láyé ní fún mẹ́ta lọ́kan Jehovah agbára wa o. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin Ọlọ́run alààyè lógo, ògo ni fún onílé ayọ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ kú ayẹyẹ ọjọ́ fún bàbá. Ọlọ́run yóò túbọ̀ dì wá mú, kò ní dójú àdúrà tiwa nínú ọlá ńlá rẹ̀. Ẹ jẹ́ kí n pa ìpè ẹ̀gbọ́n mi ní kíákíá ní pápápá. Bàbá, ẹ̀gbọ́n sókè, ẹ fẹ́ bá kí bàbá wa bí?
Hello, sir.
Ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́ bàbá.
Ẹ káàárọ̀ sir.
Báwo ni o?
Yes sir. Mo fẹ́ fine o. Mo fẹ́ kí àwọn bàbá ní o, bàbá wa Sunday Igboho.
Ó yẹ gbóhùn sókè sir.
Yes sir. Mo fẹ́ kí wọn, mo dẹ̀ fẹ́ gbàdúrà pé èní Sunday, ọjọ́ Sunday ni wọ́n ṣe ọjọ́ bí wọn. Èní gangan ni Sunday, orúkọ wọn tún jẹ́ Sunday. So ọjọ́ tó lámì ni. Gbà tí wọ́n sọ̀rọ̀ pa lọ́ọ̀yà wọn tí wọ́n ní small issues there, wọ́n sọ kankan gbà yẹn pé ọdún yìí làwọn máa pé 50 ọdún. So oṣù tó ọdún tó ní àmì ni Ọlọ́run dídì fi àmì sí ni. Èní yìí Sunday ni àwọn bàbá wa Chief Sunday Igboho ń ṣe 50 ọdún láyé. Mo wá gbàdúrà wípé Ọlọ́run yóò lọ́rẹ̀ ẹ̀mí wọn sí, okun àti agbára sí Ọlọ́run yóò máa fún wọn sí.
Àṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ Èdùmàrè.
Mo sì gbà á ládùúrà wípé gbogbo bí àhámọ́ tó wà yẹn, bọ́lọ̀ ń ṣe tú Pétérù sílẹ̀, tó fi áńgẹ́lì tú Pétérù sílẹ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe lànà sílẹ̀ fún wọn.
Àṣẹ.
Lónìí o, lónìí o, gbogbo ẹ̀dùn ọkàn wọn òní o tó jẹ́ ọjọ́ Sunday tó sì jẹ́ orúkọ wọn, Ọlọ́run yóò wọ ọlá yẹn, yóò sì gbọ́ gbogbo ẹ̀bẹ̀ àti àdúrà wọn.
Àṣẹ.
Àdúrà tí èmi gbà nìyẹn, mo sì mọ̀ pé Ọlọ́run ti gbọ́, ó sì ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àṣẹ.
Ẹ ṣé gidi gan sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir.
Thank
Thank you very much, sir. Thank you. So ní báyìí a máa bọ́ sí abala kejì ètò, nítorí pé celebration ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Lọ́la ní agbára Ọlọ́run ní àti aago 2 ọ̀sán, ẹ pàdé wa ní Empire Lounge ní Old Kent Road, next to Iceland Warehouse. Bí tẹ́ ti máa pàdé wa lọ́la nìyẹn fún ayẹyẹ àjọyọ̀ ọjọ́ ìbí fún bàbá wa Chief Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà láti aago 2 ọ̀sán títí di aago 10 alẹ́. Ẹ má sọ pé ẹ ní yọjú o, ẹ má sọ pé ẹ pẹ́ o, ẹ má sọ ẹ má, kò sí excuse o, kò sí excuse lọ́la yẹn. If you have the time, please try and make it a day and come and let us celebrate our icon together tomorrow. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ní báyìí a ó lọ sí abala. Mo ti rí àwọn èèyàn mi tí wọ́n ń tẹ ìwé ránṣẹ́ ní ọlọ́kan òjọ̀kan.
Nǹkan tẹ́ ẹ fẹ́ náà lẹ fẹ́ mọ̀ pé ẹ fẹ́ náà ni. Kò sí nǹkan tá a máa ṣe sí pé kí a sọ̀rọ̀ nípa ẹ̀ ní fẹ́ẹ́rẹ́fẹ́. A ní sọ́pọ̀ lálẹ́ nítorí pé a ò rọ́jọ́ mùsùn ní okùn. Nítorí ìdí èyí, gbogbo bó wá ṣe ká ṣe sọ, a ó sọ ní fẹ́rẹ́fẹ́ kí a lè jẹ́ kí ẹ lọ máa jẹ, kẹ́ ẹ máa mu. Àwọn tó fẹ́ ṣètàn fẹ́ sọ kí celebration lọ́la yẹn kó bá lè lọ déédéé. Ọlọ́run àánú, nínú àánú ẹ̀, á fi ọwọ́ agbára ẹ̀, á fi di gbogbo wa mú, kò dẹ̀ ní dojú àdúrà tiwa. Àwa gangan làwa o, wọn ní fi ẹlòmíì ṣe wá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ní agbára ọba aláwùrábí, Ọlọ́run yóò fi ọwọ́ agbára ẹ̀, yóò fi dì wá mú. Àpẹ́ láyé nínú àlàáfíà ara. Báwo la wá ṣe lè pẹ́ láyé nínú àlàáfíà ara? Ní pé ká mú àwọn oògùn ilẹ̀ wa, àwọn oògùn ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣe ara láǹfààní, ká máa lò ó kí gbogbo nǹkan bá lè lọ déédéé. A ní oògùn tuntun kan tí mo fẹ́ gbé jáde fún yín ní àṣálẹ́ yìí. Oògùn náà, kí n tó gbé jáde, màá kọ́kọ́ sọ nípa ẹ̀ díẹ̀ àti àwọn nǹkan tó wà nínú rẹ̀ fún àǹfààní àwọn èèyàn wa, kí wọ́n bá lè mọ̀ pé bóyá àwọn fẹ́ àbáwọn fẹ́, kí ló lè ṣe, nítorí pé a fẹ́ ká lọ tán kó di àríyànjiyàn pé kí náà sọ nípa ẹ̀. Àti pàápàá eléyìí, ó jẹ́ oògùn kan tí gbogbo ẹni tó bá ń fẹ́ àlàáfíà ló gbọ́dọ̀ máa lo oògùn eléyìí. Ẹni tó bá ń fẹ́ àlàáfíà, gbogbo ẹni tó bá fẹ́ pẹ́ láyé nínú àlàáfíà ara, ẹ ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ ti san tax, ẹ ní láti enjoy pension yín for a long time, and this will allow you to enjoy your pension for a long time. This medicine, this herb medicine, you don't have to wait until the problem starts before you start using it. You don't have to wait until the problem starts before you start using it. Some of the components of this medicine, some, I'm going to give you at least three of the components. Number one, it has bitter leaf, ewúro. So you can go and research the benefit of bitter leaf. Two, you have something called moringa. You can go and research the benefit of moringa. Three, you have something called Arjuna, which is Arjun tree. Arjuna, it has various medicinal properties like antioxidant, anti-inflammatory, antimicrobial. Arjuna help reduce the risk of heart disease. It strengthened and toned the heart muscle and it help in proper functioning of the heart. Arjuna tree also has strong antihypertensive properties and help reduce the risk of high blood pressure for maximum benefit in case of heart problem. When you're growing old, the chance is that you're going to develop that problem or that problem. What do you do to make sure this problem does not overwhelm you? This is why I'm unveiling this medicine tonight. It's called Herbal Remedy Detox EEM. Herbal Remedy Detox EEM is the name. And it's something that I've been working on for a very long time. It's not something that I just go from the sky. I've been working on it for a very, very long time because I've been researching into what can we do to make sure that our people can live long, can enjoy their life in a better way. That is why we decided to bring this one out. Some of the major property of this new medicine is that it is antioxidant friends, at healthy immune system, assists the nervous system, and ultra protection for all adults. Ultra protection for all adults. You just take two capsules a day. It will make sure, this medicine will make sure you don't develop high blood pressure. It will make sure you don't develop diabetes. It will make sure you don't develop any chronic diseases. And that is the benefit of this medicine. So if you want this medicine, you know where to go to. Contact any of our regular supplier in a city near you. Wherever you are, there's somebody close to you that is selling it. We're still looking for more sales rep in Europe, everywhere, so that it's very easy for people to get hold of. If you want this and you need help in accessing who is selling it, the number to call is +44 777 895 7893. That's on WhatsApp. Try WhatsApp only. It makes it easy for you. It's called Detox EEM. That is the name of this medicine. Detox EEM. Detox EEM. That is the name of this very new medicine. Did you send this to me? No, I haven't sent this to you. This one just came out in the last few. We only finished everything together in the last few days. But you can be rest assured that you will get it very, very soon. We're gonna have to fast track this one to make sure that this one gets to everybody, all of you, this week. By Friday, all of you should have this medicine in your pile, in your stock. But before Friday, you should all have this one. This one work wonders. And when I mean wonders, it does work wonders. Anybody from the age of 20, when the stress of life start coming in, it can replace your daily supplement, your multivitamin. This can replace it. All those multivitamin, all those vitamin C, vitamin 21, vitamin A, vitamin K, vitamin whatever vitamin you're using, this one can easily, easily replace it. And vitamin alone does not solve our problem. We need to do more. We need to change our lifestyle. Kò ń ṣe dandan ká máa kó carbohydrate jẹ ní ojoojúmọ́ tàbí ká jẹ salad, ká gbogbo salad cream oríṣiríṣiríṣi, kí salad rí báyìí, kí wọ́n salad cream tó rí báyìí sí. No, you need to change your lifestyle as well to make sure that this gets better. I have slimming capsule now. Yes, I have slimming capsule now. And this one, this Detox EM is good for the skin. It makes you look younger. You can actually try me within the next 2 weeks and compare how I look now and what I'm going to look like in the next 2 weeks. And you can judge this medicine from there. So in 2 weeks' time, take a photograph of what I look now. And in 2 weeks' time, take a photograph of what I will look like and compare the picture and see if I don't look younger. Then take me as a liar. I've seen this works. My wife was asking my dad, "Dad, you climb the stairs three, four, five times every day. Most adults at 96, they move downstairs and start living downstairs on the ground floor. Why is your bedroom still on the first floor?" I said, "I'm not sick. I'm okay. I can climb the stairs 5, 10 times a day." That's what he said. At 96, this man still drive. If you don't speak to your father, you're missing out. If you don't talk to your father, you're missing out on some few things, some good experience of life that you need to learn from them. I thank God for this man who is talking to me a lot and telling me so many things, so many things. You know, I can say he's my guinea pig. I can say that. My father is my guinea pig. I use him. I learn, what did you use to do this? What did you use to get that? What did you use to overcome this? What did you use to overcome that? Right? This medicine will unblock the arteries. Any arteries that is getting blocked, any vein that is getting blocked, this one will unblock it for sure. It will unblock it so your blood will flow normally and everything will just work for you. This will make your life very, very easy.
Ladies and gentlemen, I present to you one more time the latest collection in the Abba Remedy collection, the latest and the latest collection in the Abba Remedy collection, and it's called Detox EM. EEM, Detox EEM. For you to see For you to see properly, I'm going to show you the label itself. Uncle, it's going to cost you more if I post it from England. It will be better for you to buy it from America, from one of the stockists in America. I'll give you the numbers in a minute. Thank you for trusting me. This is what it is. The only thing about this is that if you're pregnant, if you're breastfeeding, you shouldn't use it. If you're pregnant, if you're breastfeeding, you must not use this. And that's the major thing. If you're using aspirin, you must not use this medicine. You cannot combine it with aspirin. You cannot use it if you're pregnant. You cannot use it if you are breastfeeding, because your baby is not geared towards infants. Anybody from 12 years and above. Okay, so I was just reading some of the messages there because at time like this, we have to keep an eye on the messages coming in. All the sales rep, please keep an eye on the group chat. On the group chat, there's so much information coming on the group chat about this medicine, these apps. There's a lot of information coming on the group chat about this app, and this app will make you enjoy your pension for a long time. You can take it every day, 2 capsules a day. It's like, how long do you take your vitamin E, vitamin D for? You can take it every day, 2 capsules. You can do 1 capsule a day. You can do 2 capsules a day. And you can just stay on it. It takes you away from high blood pressure medicine later on. It takes you away from arthritis problem later on. It takes you away from diabetes problem later on. It takes you away from so many problems. This will eliminate pile. Kò ní jẹ́ kẹ́ ní jẹ̀díjẹ̀dí. You won't have jẹ̀díjẹ̀dí with this. And it's so good. Now, people have been saying, how much, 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 how much? I don't know what to say about price, because I think your health is more than £100. Your health is more than £1,000. Your health is more than so many money. Introduction offer for this one will be £30 for 60 capsule. From January, it will go up to £50. As of now, introduction offer is £30. You can use it for life. You can use it for a period of time. If you don't use it for life, if you don't use this now, guarantee me, I can guarantee you, you will be putting about 20, 30 capsules in your mouth when you grow up old. Okay, let me answer mommy quickly. Mommy, I hope you are not calling to greet Sunday Igboho.
Ní Oyo. Oyo.
Mommy, ẹ káalẹ́ mà. Ó dà pé Ó dà pé program àná lẹ́ ń wò, mommy.
Ẹ káalẹ́ o. Ah, ẹ ṣe.
Oh, Mommy ti lọ, and I wanted to ask him a question. Okay, I ask her some questions. There are some, when you get to about 70, 80, 90 years old, If you don't prepare for that time, God forbid, you might be using 40 capsule, 20 capsule a day. But this will eliminate you using so many capsules later on in life. I said something some few days ago. I said some few weeks ago, I cried. And what makes me cry is because this medicine, this herbal, especially the arthritis one, if I was doing it when my mother was alive, she would have had even improved quality of life. And we bought so many things to eliminate the arthritis, but it didn't work. But thank God, yes, you have to stop because it has the same thing so that it doesn't over thin your blood. These things, some of these components actually make sure your blood circulates. If your veins is not blocked, you don't need aspirin. The only reason you use aspirin is because your vein is getting narrow and narrow. That's the only reason you're using aspirin, so that it thins your blood, it makes your blood thinner so that it can pass through all the blockages easily. Right? This one will prevent. It's not in Yoruba land as per se today, but it will be in Yoruba land within the next 1 week. It's not in Yoruba land now, but it will be in Yoruba land within the next 2 weeks or so. As soon as we get a consignment to send to Yoruba land, we're sending it there. Because I'm surprised so many people are buying our medicine in Yoruba land. So many. We sent about 100 bottle of things to Yoruba land in the last 1 week. Within 3 days, over 40 has been sold. Over 50 now has been sold. So people are getting to realize that quality of life is very important. This medicine will make your brain function properly. You make your brain function properly. It's a shame it's late now. One of these days, if I come out early, I will call my dad on the line. I will ask him some old questions. And I will probably encourage anybody that knows my father online that time to actually call in and ask him some 20, 30 years questions. And you find out how much he will remember these questions, how much his brain is still functioning very well. All as a result that he looks after himself. And this medicine has no side effect. Yeah, if you're using aspirin, aspirin thin your blood. Because the reason you use aspirin is because aspirin, when your vein is getting clogged up, they give you aspirin to thin the blood so that the blood can navigate itself easily through your veins. But if this is going to unclog the vein, why do you need to thin your blood? I hope you understand the reason. We do a lot of research into this. That is where I get to know all these things. I do a lot of research into this. We do a lot of reading on this. We go through things. We ask people who've used it. What is the side effect? What is it? Herbs generally does not have side effect. This is why we put it in capsules, so that you don't overuse it. You don't overuse it. You cannot compare herbs in capsule to herbs you just add to your pap. God bless you. And your friend, I think I know who your friend is. By the grace of God, speak to her in about a week's time and see how much quality of life, how much her life has improved within a week. I can guarantee you, using any of my medicine for 2-3 days, you can see the result. The high blood pressure, If you have the thing they use in measuring the high blood pressure at home, use it an hour's time, take your measurement. You will feel the difference. You will see the difference. And we're introducing a booster very soon. A booster. A booster. Yeah, okay. So if your family is here, then you buy from here. If your family is back home, you buy it back home as well. All our medicine is 25,000 naira in Nigeria. All our things are 25,000 naira. Ọkùnrin Dada is 20,000 naira. Right. And okay, so this should be in Yoruba land within the next 2 weeks or so. It should be in Yoruba land. We don't know whether we're going to change the color of the capsule. At the moment, we want to use blue and red. We might have to change it to something later on. We don't know yet. We're working on the flexibility of things. So, and not forgetting the old things we do. All the old ones, we're still doing them. We're not abandoning the old ones. We're not abandoning the old ones because we see the new ones. Ọkùnrin Dada is, maybe this might beat Ọkùnrin Dada because this will help. This help in that in section. It helps with libido as well. This help with libido as well. And Ọkùnrin Dada is our top seller. This is the one that is sell. I don't know why it sell like something else. This is the top, top, top seller. This is selling so badly. And if you're using detox, you might never need Ọkùnrin Dada. If you're using detox, you might never need Ọkùnrin Dada. If you're using detox, you might never need HBP. If you're using detox, you might never need diabetes medicine. If you're using detox, you might never need arthritis medicine. If you're using detox, stroke will never come through your house. Because when the muscle of your heart is working properly and the arthritis is not clogged, the arteries is not clogged, so what's going to give you stroke? If the heart can contract and expand properly and pump the blood, and where the blood is going to pass through is not blocked. So tell me what's going to cause high blood pressure. Tell me what's going to cause stroke. So the electric fish we were talking about last night might not even come to being. Think how much you're going to save in terms of trouble. Think how much trouble you're going to save yourself by just, it's like saving for the rainy day. It's like behaving like the ant that prepare for the future. It's like having a pension scheme for your health. This one. I'm not talking about Ọkùnrin Dada, I'm talking about the detox. It's like having a pension scheme for yourself so that when you're retired, this has actually made things work for you. Combine a tiny bit of exercise with detox, you will fly. You will fly. And don't forget the, for men, don't forget the prostate thing. That one is a little bit slow in sending out at the moment. I won't forget, Uncle. I won't forget. I promise you I won't forget. The prostate, we're working on some few improvement into it. That's why I haven't shipped it for so many people. Because the improvement is going to make things bigger. You'll be surprised how bigger it's going to be. Because if you are a young man, maybe in your 50, 60, if you want to wee, you want to know whether you need the prostrate thing. Try and wee up and see how far it will go. And ask your little boy, 10, 20, 10, 10, 5, 10, 20 years old boy, let them wee up. You see the wee will go up. The wee can even touch the ceiling. But by the time you get to 50, 60, you'll be lucky if your wee can get to your height. But when you start using that prostate busting thing, you find out you can wee and your wee can go past your height. Combine it with this detox. If you understand how prostate works, okay, so I cannot overstress how much degeneration your health becomes as you grow old. I cannot overemphasize it. That's why when you're young, you can run around. But after some time, you can't run around anymore. All in the name that some of the nutrients we're supposed to get, we're not getting it anymore. And there's so many burgers around now. If you don't sleep properly in the night, if you don't sleep properly, then there's a problem. Something is wrong. If you don't fall asleep easily, something is wrong. Because it could be anxiety, it could be blood pressure. Those are the two things that keep you awake. And anxiety can lead to blood pressure. No, this one is for everybody. This helps with the symptoms. Is for young person, old person, for it makes, ó máa jẹ́ kéku ké bí eku, ó máa jẹ́ kẹ́yẹ ké bí ẹyẹ. This is what this one is for in your life. Ó máa jẹ́ kí eku ké bí eku, ó máa jẹ́ kí ẹyẹ ké bí ẹyẹ. I've had people that at 30, their menstruation is up and down. Their menstruation is everywhere. If you always have menstrual pain, this will reduce it and or fix it. Menstrual pain. If you have all those chronic menstrual pain, this will fix it. All you have to do is some few days before your period, just instead of taking two capsules a day, just take four capsules a day. 2, 3 days before your period. And you find out that those menstrual pain will go down. Within 2 months, it's gone. If you are one of those people that like sugar, you like sweet things. Your mouth is too sweet. You cannot do away with sweetness. If you just cannot stop eating sweet sugar, this will stop. This will fix it. This will try and balance it for you inside. If you're the type that like sweet things, just make sure instead of two capsules a day, take three capsules a day. Because this will balance it. With this, you won't need Ogun Jedi. You won't need Ogun Jedi. What do you want to have Jedi for? Detox is £30 currently. Up till January, it's going to be £30. Then in January, the price will definitely go up. So, I'm going to open the line so that if you want to ask me any question about this detox, I can actually explain it better to you. So, don't forget the Ọkùnrin Làdá. 90% of men over 50 are suffering in the bedroom. And this one has no side effect. It has no side effect. The number to call, depending on where you are, if you're in Yoruba land, if you're in Yoruba land, the number to call is +44. Okay, hold on. Let me just dump the number on the chat. That will make it easier like that.
I'll just try and dump the number on the chat and see whether it can take it in one go. Not sure if it does. I know it might not take it in one go. Yeah, it will be in America before the weekend. This will be in America before the weekend. It's a new product. It's not in America yet, but it will be in America before the weekend. It will be in America before the weekend. It will be in Canada before the weekend. Apparently, it will be everywhere before the weekend. I'm trying to adjust the number I'm pasting here so that it will be very easy to paste. I'm supposed to do that one before the program anyway, but I'm sorry, guys. I'm so sorry, guys, because I know the next question is number. So let me quickly put the number there before you start asking. And I'm going to do it in a way that I won't have to do this again. And I'm going to try and introduce the Spain number tonight. I'm going to try and introduce the Spain number tonight. Not sure if it's in the number I'm typing. Spain, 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 Spain. No, Spain is not there yet. So I'm going to try and introduce that number today so that it will just be very easy for us to deal with. Ooh. Okay. Okay, I'm doing the number now. In Canada, I'm doing the number now. So in the next few minutes, you will see the number in Canada. Sorry, guys. You know, there is a limit to what you can type on this thing. That's why I'm trying to clear it. Maybe I should just take it and take it back to where I'm bringing it from and retype it from there. Maybe that might make it a little bit quicker for me. Okay, let me take it away from there. I will do it for you guys in 1 minute. Please just bear with me. I'm trying to do it quickly. If you're not on my program yesterday, I have Baba Onwara yesterday on the show yesterday. He's covering Maryland. Baba Onwara Parish is covering Maryland. So if you're in Maryland and you want this, you know where to go to now. Hello, mommy. Thank you for calling back. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín tẹ̀tẹ̀lẹ̀ ni. Mommy, mo máa put you on the spot a little bit, yeah?
Lálẹ́ yìí, because you are my mother and I can ask you any question. How old are you, ma?
I'm getting to 79 now by January.
How many tablets do you use a day currently?
Ẹgbẹ́ ogun. I'm using four.
Four.
Now.
Okay. Thank God for that. Thank God for that. Because nǹkan tí mò ń sọ ni pé téèyàn ò bá look after rẹ̀ dáadáa nísìn, I end up láti máa lo 20 capsules, 30 capsules a day tó bá dàgbà.
Ẹ tó ṣẹlẹ̀ ni pé oògùn yẹn kó ẹyọ oríṣi mẹ́rin ni. Torí mo ń lo ti diabetes, mo ń lo ti BP. Lẹ́yìn yẹn ti ojú, mo máa ń lo drop ojú. Mo dẹ̀ tún ní tablet oògùn kan náà tó mọ́ rà fún mi tí mo máa ń lò ẹyọ kan lójúmọ́ fún tojú yẹn. Ó tán.
So all because you look after yourself before. If you have not looked after yourself, I've seen people using 20 capsules a day.
Ah, no.
Ọlọ́run bá yín ṣe ni, mummy. Ọlọ́run wà lẹ́yìn yín, ẹ̀yin náà dẹ̀ tọ́jú ara yín náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Mo yin Ọlọ́run lógo.
Ṣe Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa mà. Ẹ̀ ní dààmú ní gbogbo ọ̀nà. Ogun ọ̀rá bá mi dì í mú mà. Ẹ̀ dẹ̀ ní dààmú. Ẹ̀yin àti bàbá mi, ẹ̀yin méjì, kò ní sí tó máa dààmú náà ẹ̀yin méjì mà. Bóyá mò ń gbọ́ tí bóyá mò ń gbọ́ question tẹ́ fẹ́ béèrè.
Ẹ mo gbọ́ tẹ ẹ sọ nínú kinní tẹ ṣe lánàá, mò ń wò lọ́wọ́ báyìí, tẹ dárúkọ New Jersey, bẹ́ẹ̀ ti ní agent ńbẹ̀.
We have agents in New Jersey.
New Jersey yẹn gbogbo làwọn ń gbé. Bóyá kẹ́ fún wa ní nọ́mbà ẹnìyẹn.
Okay.
Ká lè pè.
Màá fún yín nọ́mbà New Jersey nísìn. New Jersey is 908.
Bóyá kò tẹ̀ ránṣẹ́ sí wa àbí Ẹ bá wa tẹ̀ ránṣẹ́.
Má tẹ̀ sí, má tẹ̀ sí, mummy. Má tẹ̀ ránṣẹ́ sí.
Lẹ́yìn ẹ̀ tọmọ tí mo wí yẹn, má gbàgbé mi.
Mi ní gbàgbé mà, mi ní gbàgbé mà. Tó bá máa tó bí Monday lágbára Ọlọ́run, right, I will try and send information to you.
Yes, sir.
Ṣe lágbára Ọlọ́run, by Monday lágbára Ọlọ́run, I will make sure that.
Yẹ̀rọ àti ìtọ́sí prostate fẹ́ gba ìsọ fún un.
Ṣé ti prostate náà wà ní New Jersey báyìí?
Ó wà ní, kò tí ì sí ní New Jersey because nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo hold it back nítorí pé mo make some few additional adjustment to it. I want it to be ṣé mo pé bàbá mi sọ fún mi pé mi kọ́ mo ní orúkọ yìí, mi gbọ́dọ̀ bá jẹ́. So nǹkan kí nǹkan tí n bá tà, ó gbọ́dọ̀ wà fully functional and goes beyond any reasonable doubt. So nǹkan, but within the next 2 weeks or so, you will have the prostate in New Jersey. So but every other thing is New Jersey. Even this detox tí mò ń sọ lálẹ́ yìí, detox tí mò ń sọ lálẹ́ yìí will be in New Jersey before Friday. So you can actually pre-order it in advance. So yín, daddy.
The
Detox, detox.
Detox.
Bẹ́ẹ̀, detox tó máa ń clean system.
Kí nìyẹn ṣe?
Ó máa ń clean gbogbo system, ó máa ń clean gbogbo system èèyàn.
Okay, detox, okay.
Bẹ́ẹ̀, so nǹkan tó ń ṣe yẹn. Ẹ ṣé, daddy mi, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín.
Hello sir, hello sir.
Hello, hello, mummy.
Hello sir.
Mo gbọ́ yín mà.
Àwọn oògùn tí mo béèrè fún yìí.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe kíndìnrín kan ni mo ní.
Mo gbọ́ mà, mo gbọ́ yín rárá mẹ́yàn o.
Kíndìnrín ẹyọ kan ṣoṣo òun ni mo ní.
Bẹ́ẹ̀ ni mà.
Kì í ṣe pé mo donate, Ọlọ́run ṣe dá mi wáyé nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Torí mo àwọn tí mo ṣe ń béèrè ni pé nígbà táwọn dókítà dictate, wọ́n sọ fún mi pé oògùn kí n mọ kí n ṣọ́ra fóògùn lílò bí àgbo, lẹ́yìn ọtí mẹ́ẹ̀mutí, sìgá. Mo ní igbó gan ni mo mọ́ mu.
Igbó Jésù, igbó Jésù lè wá mu, igbó Jésù.
So ó jẹ́ nǹkan tí mo ṣàlàyé fún wọn gbà yẹn.
Ẹ tí n bá ṣe tán Bẹ́ẹ̀, tí n bá ṣe tán, máa pè yín, a jọ sọ̀rọ̀ lórí ẹ̀.
Tí olórúkọ yìí.
I believe the most hospital will tell you pé kẹ́ ṣọ́ra fún herbs ní lílò, nítorí pé some herbs seller will just sell anything to you for any reason.
Ah, èmi tẹ́ èrò oògùn títí tí wọn bá ti kọ́ fún mi.
Ṣe Okay, so some people will sell anything for you for any reason. They don't care. They damn the consequence. But this one, Yeah, ẹ ṣe.
Owó tí a ní.
So, but this one, the way we're doing it is we're making sure that whatever we're selling needs to work, and we want to make sure it works, and we look after it.
Ṣóyin Ọlọ́run á gbà fún wa, ojú òní tì yín.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á fún yín.
God bless you, ma.
Ẹ̀yin náà ó dàgbà o.
Àmín, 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 àmín. Thank you very much. Thank you. Bye bye.
Màmá rẹ nọ́mbà yẹn.
Màá send ẹ̀ sí láìpẹ́ ma. Thank you, ma. Thank you. Okay, I've just put all the numbers. I'm just putting the Spain one now. That my spelling of Spain is terrible. Okay, I've put the number for Spain as well. Okay, so we have Yoruba land, we have Atlanta, we have New Jersey, we have Chicago, we have Baltimore 1, we have Baltimore 2, we have Canada, we have Texas, we have Atlanta, we have Maryland. I think I have California, which I'm trying to finalize, and I think I have Toronto, which I'm trying to finalize as well. All these things will make it easy for us to live long. I want to live long. I've done too much in life that I need to enjoy my pension. I want to enjoy my pension. Gbogbo ilé ńlá ńlá tẹ́ lọ kọ́ sí Nigeria, if you don't live long, how do you want to enjoy it? How do you want to enjoy it? The government will not be happy if you're living up to 100 years, because you've collecting pension for about 45 years as a man and 40 years as a woman. And if you're collecting pension for 40 years as a woman and 35 years as a man, that's a lot of money you're collecting from them. So they won't be happy. But still, God has a purpose for you. When I was young, I used to have three mothers. When I was young. How many people have three mothers these days? At 20 something, I still have three mothers. No, at about 15, I have three mothers. But these days, how many people have three mothers at 10? And some of the reason is, it's not because, it's because we don't have a kì í rí aláwo rí nígbà míì, nǹkan tó máa ń fàájù nìyẹn. Yes, there's pension in Nigeria, but sometimes they don't give you on time. My sister, call me afterwards. Sister Victoria, call me. Call me, or if you don't call me, I'll call you myself. Sister Victoria, is either you call me or I'll call you myself when I finish. So let's run down through all the herbs we have currently. Another one that we have that we haven't talked much about is the migraine. If you always have a migraine, we have the Andy pack for it and the Andy tin for it. And I showed this yesterday. It's soap. All you have to do is put your hand in there, just rub your hand, use it to wash your forehead. Just even when you are out and about and you feel like you have migraine, just find a toilet. Put your hand inside, use it to rub, and just wash it off. Wash for about 30 seconds to 40 seconds. Rub the soap on your forehead for about 30 seconds to 40 seconds and wash it off. You will find out the migraine will go away. If you don't sleep, you need to test your blood pressure. If you are becoming sleepless, you need to test your blood pressure. Blood pressure is what keeps people from sleeping, prevents you from sleeping. So, Oyetope, please, you can give me a bell after this program. Let me and you talk. If you cannot find decent sleep in the night, you need to test it. Even if you're using this Oyinbo blood pressure thing, you will find out that you still can't sleep properly in the night.
Because I used to be in that category until I started using one of these. And when I started using one of these, I sleep like a baby now. Before, if I go to bed and someone comes in the room, I wake up. But now, if I go to bed, even if you beat drums in my head now, I don't even hear you. I'm sleeping like a baby. That is why they say this, I sleep like a baby, because baby don't have blood pressure. So that is it. Guys, I'm going to be calling it a day here. I really appreciate you. Okay, I said I want to run past all the medicine. We have apps for arthritis. We have apps for high blood pressure. We have apps for diabetes. We have apps for nono. We have apps for soap for migraine. We have slimming apps for slimming now as a capsule. We have detox now, and we have Mercy soap. We have prostate, which I've kept on hold for some time. I have Shomoro. I have Edaobìnrin. I have fibroid. Fibroid. I have Okunlada. I have Jedi, Jedi, Ako Jedi, and Agbo Jedi. I have all those ones. I have Ako Jedi and I have Agbo Jedi as well. So if you're one of those people that have been suffering from Jedi and you've not been using this one, it would be a good thing to start using the detox. Start with the Jedi to clear the backlog. And after clearing the backlog, then what you need to do is to go on this detox, and you'll find out there will never be jedi in your life. You know, when you keep having this backache, it's the jedi that's causing it. It's the jedi that is causing it. Yeah, that's their problem. If they are not happy, they are not unhappy, then they can collect it from you. I pray we all enjoy the... Okay, I now understand what my brother is saying. So this is it. If you don't sleep at night, if you cannot sleep properly, it's the blood pressure. It's blood pressure. If I call my daddy now, he won't answer because he won't hear. He's fast asleep. Sleeping very, very deep. If I call him 10 o'clock, he's sleeping. You understand? Because when blood pressure is not there, you sleep properly. Detox should help you sleep because it prevents you from nursing blood pressure. It prevents you from nursing blood pressure. And that is what that one does. I'm going to close now. Oh, okay. No, I've run through all that one. We changed the packaging for the joint, herbal joint treatment, which is the arthritis. We changed the packaging. We call it arthritis only before, but now we've changed it to include joint pain. If you wake up and you do your nail like that in the morning and start making some crack crack noise, or you wake up in the morning, you want to get up from bed, you cannot walk properly for some few minutes, that is arthritis. You need to start fixing it before it goes out of hand. Arthritis will cause nail replace. We give you nail replacement. Detox in US dollar is $42. In US dollar is $42. In euro is 35 euro. In euro. So detox is 35 euro in euro. In Europe is $42 in America, in USA. In Canada, it's different though. Before my sister starts sending message to say, hey, USA is different from Canada. Okay. I think that is all. Diabetes is another one that you need to look after. Diabetes, so that it doesn't grow out of hand. Prevent it from going out of hand, right? If you look after your diabetes and the blood pressure does not give you a high blood pressure. Somebody was asking a question yesterday, glaucoma. Glaucoma is when there's a pressure on the high sensitive area at the back. And what gives you pressure? Blood pressure. Because when you have blood pressure, you start feeling your head doing boom, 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 boom. The pressure keep coming there to your head.
And it affects your eyes. Because somebody was asking me glaucoma yesterday. Detox, we detox your system. Okay, let me just go back there for a second. I'll show the label. This is the label for detox. It prevents you from having high blood pressure. It prevents you from having diabetes. It prevents you from having stroke. It prevents you from even having cough. We don't have a name for it yet. We don't have a name for it yet. We might call it Haba Slim. Okay. Do me a favor. Let's name the slimming pills tonight. What name should we give it? Should we give it Abba Slim? Hab Slim. Heb Slim. S I. Okay, sorry. Abba Slim. Maybe we should call it Abba Slim. Ab Slim. Without the Haba at the back of it. Ab Slim. Herbslim. Should we call it that? Should we give it that name? Yes. Combine our medicine, our diabetes medicine with health lifestyle. Run away from rice, run away from pounded yam, run away from burger. Rice should be maybe once a week, not five times a week like we used to eat it. Some people can have rice two, three times a day. Some people will have rice two, three times a day, which is a shame. But can I tell you one thing? If you can live a healthy lifestyle, combine it with these things, it will cure your diabetes. It will cure your high blood pressure. And you know what cure diabetes more? This detox cure diabetes more. Because it works to balance the problem in the system. It will balance it naturally. Right? And that is what that one would do for you. Okay. So I was asking the question, should we call it Abslim? Or what should we call it? Abslim. Ab Young. Abba Young. Okay, sorry guys on Facebook. I'm sorry. I'm sorry. I was in another world. The number to call is it's actually on the description. All the contact is actually on the description. Daddy is calling, yeah? Hello, Daddy. Hello, sir. Hello, sir. Hello, ẹ káalẹ́, sir. Yes, sir. And Daddy, the good thing about it is that we even wrote the name of some of the components on the bottle. So people People can actually go and research it and see what it does.
That is wonderful. That's good.
Like the detox, it has some few components that we publicize and other components that we didn't.
Yes. That's what I always do actually. I've been a student of herbs for many years now.
You said so.
So it was quite good. I was enjoying it when you were saying it.
Thank you, sir.
Yeah.
Thank you, sir.
Now I think the new one is on my order already. Anyway.
Yeah, the new one is on your order.
Detox one.
Yes, detox. Yeah.
Yes. So
It's on your order. And Daddy, I want you to use it for about a week. Before you start using it, take photograph of yourself. And after 1 week, take another photograph and compare whether you look young or you don't look young.
Ṣé is the one that sọ pé slimming something?
No. That one is for fat people.
Because èmi ò ní nǹkan tí mo fẹ́ slim.
The detox, Nisa.
Oye.
The detox.
Okay, alright, that's fine. Ṣé ti bí yẹn dé?
Ó ti dé. Ó ní Yes, ó ti dé lẹ́nu.
Ó dé ní ilé mi.
Yes.
Okay.
So we work it out.
Ẹ má gbàgbé mi, ẹ bá mi. I should be one of the first to be dispatched.
Yes. On Monday, we've done your envelopes. We've done your packaging. We're just waiting to put that one there. Okay, what's that?
Okay, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé. So kí ló ṣẹlẹ̀ last time tó fi dá padà náà? Ṣé wrong address ẹ fi sí ní àbí báwo?
I don't even know. Sometimes these people said they can't find the address.
Irọ́, bóyá ó yẹ kán rí wọn wá rárá náà, wọn kàn rí text ẹni.
Thank you. Exactly.
Wọn wá rárá náà.
Bẹ́ẹ̀ni sir.
So láti take it up pẹ̀lú wọn, wọn wá o, wọn wá rárá. Because I was expecting it. I just saw the text. Immediately mo á pè é pé, ah, kí ló ń ṣe àwọn people yìí?
Bẹ́ẹ̀ni. Well, má worry.
Mo lọ wò tá pé àbá wọn wá rárá.
Maybe kọ́lọ́mbà lè jẹ́ ká change it sí the new one. Maybe that is why it's like that.
Wọ́n láti jẹ́ bẹ́ẹ̀, wọ́n láti jẹ́ bẹ́ẹ̀.
Thank you.
Wọ́n láti jẹ́ bẹ́ẹ̀.
God bless sir.
All right.
Bye bye.
Ẹ kú gbogbo, ẹ kú ètò. All right. Bye bye.
Bye bye. Thank you. Okay, belly fat. Yes, this detox one will help you lose your belly fat if you combine it with a healthy lifestyle. Rice and pounded yam, run away from it. Who should not take your medicine? The people that shouldn't take the medicine are mainly young ones and pregnant. Anybody under the age of 20 should not take it unless we make it especially for the children. Unless we make it especially for children. Pregnant people, people, the detox, people who are taking aspirin must not take it. And I explained the reason why they couldn't take it. Aspirin is to thin your blood when your veins are getting clogged up, so that the thing will still navigate through that clog of veins. But if this one prevents your vein from being clogged up, what do you need to thin your blood for? So that is why you cannot use it. People breastfeeding, people pregnant, people who are using aspirin should not take our medication, should not take these medications. Okay, what else do I wanted to say? Tomorrow, if you can, underlying condition. This is why if you have any underlying condition, you can call me and discuss it with me. Then we go through it together. I will tell you exactly underlying condition. If you have underlying condition is diabetes. So if you don't take meds, a diabetes medicine, that slimming piece should be on by this weekend. By next Sunday, it should be on. It should be on. So if you have diabetes, it's the underlying condition, and if you don't take the medication, how are you going to get rid of that diabetes? If you have high blood pressure, it's underlying condition. If you don't take it, how are you going to get rid of it? You understand? So it depends on what we mean by underlying condition. And if you are concerned on about anything, the best thing is to call me. Let's talk about it. Let's discuss it. That way, we can find solution to it there around there. Ẹ káalẹ́ o, àǹtí mi.
Hello.
Ẹ káalẹ́ sà.
Heritage mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ káalẹ́ o.
Heritage ń sọ̀rọ̀ sà.
Bẹ́ẹ̀ mo ń wò wọ́n lórí kinní báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Mo tún wà bẹ́ẹ̀ náà.
Ok. Ohun tó ṣẹlẹ̀ ni pé a nídìí oògùn kan tí wọ́n ń pè ní àrùnmọ́lóògùn ni. So ẹni tá a fẹ́ rà fún wà Nàìjíríà. Bóyá ẹ lè send wa ládírẹ́sì ti Nàìjíríà.
Ok, màá send the number Nigeria, màá send the Nigeria agent.
Níbi tí wọ́n ti lè get ẹ̀.
Bẹ́ẹ̀ màá send ẹ̀. Ìlú bo náà wà ní Nàìjíríà mà sà?
Ìjú Water Works.
Ok, ẹni yẹn ò ní mú lọ fún wọn, ó máa fi rán báìkì ni.
Ṣé ó máa fi rán bike ní, but màá send number wọn sí yín, so ẹ̀yin àti wọn ẹ jọ sọ̀rọ̀, so ẹ lè mọ how to go about it.
Ok.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ ìyá mi, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
N ní gbàgbé ẹ o.
Ẹ ṣé sà.
N ní gbàgbé ẹ o.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Òwú nìyẹn o.
Ẹ ṣé tàwa mi gbére ọmọ Iléṣà bí agbègbè àkàrà gbére o.
Gbogbo adẹ̀kú ọdún ṣáájú kọjá.
Yes.
Aṣọ́pọ̀ ẹ̀.
Yes. Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ok, ẹ dà.
Thank you very much, sir. Thank you, sir. Bye bye. Those are my family. Everybody is actually my family because when people are in close contact with you, then they're your family. Do you have distributor in Spain? Yes, we have distributor in Spain now, and our number is Spain is where's Spain? Okay, that is the mistake I made. Two times I've made that mistake now. I typed the number, the Spain number online, but I never put it on my own tin. So let me quickly put it there so that it doesn't get disappear again. The number for Spain is +34 623 44 9709. +34 623 44 9709. That is the number for Spain distributor. That is the number for Spain distributor. I put the number there on the chat for people on YouTube. I will try and put number for people on what everybody on Facebook. If you call my number, the number I'm gonna display on the screen now, you don't even have to call the number. You can just send a message to say Spain distributor or Canadian distributor or Baltimore distributor or Atlanta, Georgia distributor. Just mention the distributor you want, right? I can guarantee you every agent by Friday will have stocks of all these products. Every agent by Friday will have stocks of this product. Why won't I know you, uncle? You want me to mention your address? You want me to mention your address online? I'll read your address, oh. Don't joke with me, oh. Eh? How can I forget you? I told you you are my family. You are my blood family. I can never, never even doubt it who you are. I know you. I know you very well, sir. And I can't forget you. Baba Confirm is now our agent. There's our mommy in Baltimore number 2 is one of our mother. And the good thing about it is that she's in two places at the same time. She's doing Nigeria and she's doing Yoruba land and Baltimore number 2. Somebody with 19200, 1900, 19200 zip code. Somebody with 19200 zip code. Hi, sir. Do you need this for California? I think we are. I'm talking to somebody about California already. I think I'm talking to somebody about California, but we haven't sealed anything. What I would try and do is to speak to him tomorrow, and then call me tomorrow. Call me tomorrow. Sister me. Okay. No, it's not a matter of call me tomorrow. I think I'm going to give it to you. I'm going to give it to you, Sister Funke. I'm going to give it to you. I'm going to give you California. Adetola Aruna, New York agent. Yeah, we need 2 or 3 New York agents in New York. We need 2 or 3 agents in New York. So New York, immediately after the show, call me. Let's talk about it. Let's talk about New York. 2 or 3 agents in New York. So immediately after the show, please call me. Everybody that's starting in the next few days will not get anything until the upper week. The reason being that even some of these products are being rationed.
Thank you very much, my brother. I think you bought something lately. How was it? I'm trying to find out what you. Okay, you bought something lately. You bought two items. How was the two items? 19200. How was the two items? You bought it lately? You bought it August, end of August. Okay, it's going really well. Did it work? Going well is different from it works. Does it work? I'm not saying do you think it works. That's a different question entirely. Does it work? Yes or no? If you didn't answer, then it means it didn't work. It worked. Oh, it worked. Okay. I wanted to say if you didn't answer, it means it didn't work. But you said it worked excellently. Thank you very much, Bosak, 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 for you, my brother. Great. Okay. I think we come to the end of the road for the program today. I think we've just come to the end of the program for today. The high blood pressure medicine works. It works wonders. And I'll tell you why you can easily measure that. Thank God for that. The reason you can measure the high blood pressure is that the machine is there. Use it 1 hour, try it, and see how it goes. I'm sure you won't be disappointed. The Canadian number, I'm going to drop it for you just now. The Canadian number, I'm dropping it for you just now. The Canadian. Did they say Canadian number? Or can I? Is that how they pronounce it? Canadian? Okay, sir, what assurance are you giving me concerning the blood pressure? I'm giving you, if you use the blood pressure, if it doesn't work, I'll refund your money. If you use the blood pressure medicine and it didn't work, I'll refund your money. I'm in Australia. How can we get the products? I thought I will like to call you. Please call me after the show, please. Call me after the show. Okay, somebody is saying the HBP medicine work wonders. I'm a living testimony. Okay, that's it. Because that one is very easy to test. Use it, wait an hour, test it. Yes. Test it. After an hour, test it. You will find out it's gone down. And another thing is that by the time you start using the HBP, you find out you can sleep properly. You get your sleep back. If you don't sleep, you're going to develop HBP anyway. But if you keep sleeping properly, you will not get HBP. And if you have HBP and you're sleeping very well, you find out that the sleeping will normalize things. All those processes that's supposed to happen. We don't have an agent in New York. I was just telling somebody that we need 3 agents in New York. We need 3 agents. The American coordinator said we need 3 agents in New York City. We need 3 agents in, or even 4 agents in New York City. I'm just getting the gist now that because they said New York is very clumsy. New York is like Lagos. Okay, guys, I'm going to call it a day now so that I can have some time to speak to everybody that wants to speak to me. If you buy the medicine, if it doesn't work for you, please ask for your money back from me directly. No question asked. As long as you're being faithful with it. That is the number to call if you need to speak to me immediately after the show. If you want, maybe you want to be an agent, or maybe you want a number to any of these agents. The agents are doing fantastically. Somebody said they are useless, but they're not useless. The reason you think they're useless is because they are. If you look at my lifestyle, I take a lot of calls. And these people take a lot of calls as well. They do take a lot of calls.
Okay, Auntie, I won't take your testimony because you're my sister. Me not. You're my sister. You might be lying. I know you're not lying. Yes, the blood pressure works. Anybody that said to me the blood pressure doesn't work, something else is wrong. And we can actually fix it with God on our side. You understand? With God on our side. We get a lot of inspiration from the Holy Spirit about these things. God is always doing things. And the good thing about it is that when God is talking to you, you're not the only one God is talking to. God is talking to so many people at the same time. So it depends on how you take what God is saying to you and you run away with it. And the easiest way to take things and run away with it is if you're a good person. Because one of the criteria to be an agent is that you must be a good person. You must be a good person. You must be a good person. And not just a good person, you must be a very, very good person. Because this is what I expect you to be good to your customers. We call it customer services. Okay, any more questions before I round up? Any more questions before I round up? Okay, we got to that level that we're gonna call an agent. Every day, every show we do about this, when we get in towards the end of it, we're gonna call an agent and see how it is. Let me try and find out which agent I'm gonna call tonight. And I might be cheeky, a little bit cheeky about these agents tonight. So I'm gonna call an agent, and I want to be cheeky about the agent I'm going to call. I want to call an agent, and I want to be cheeky about the agent I want to call. So the agent will not be expecting my call. I think mommy is calling. This is my mother. Hello, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ o.
Alájà, ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ o. Ẹ màmá Àṣàbí ni, Alájà Jíkáwó ni
Mo dá ohùn yín mọ̀, mo dá ohùn yín mọ̀ bí ẹni dá owó mọ̀.
Ah, inú mi dùn o. Mo fẹ́ kí ẹ olóyè wa Sunday Igboho ní happy birthday o.
Chief Sunday. Ó yá, ó yá, Ó yẹ kí wọn, ẹ kí wọn, kẹ́ gbàdúrà fún wọn náà.
Láti London ni mo ti ń pè, Islington ni mo wà, Islington, North London.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Mo ti ń kí wọn báyìí pé ẹ̀mí wọn á gun, ara wọn á le o.
Àmín, àmín.
Lágbára wọn ò ní ráàrẹ, wọn ò ní ráìsàn.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dá àwọn ọmọ sí, á dá àwọn ìyàwó wọn sí.
Àmín, àmín.
Gbogbo ohun tó mí àti ohun tí ò mí tọ́lọ́run ṣe fún wọn, Ọlọ́run á dáàbò bo gbogbo ẹ̀.
Àmín.
Kọ́kọ́ ò ní ṣe wọ́n.
Àmín.
Gbogbo wa báyìí, tínú wa ṣe ń dùn báyìí lórí wọn, a máa délẹ̀ lérí yẹn ni lágbára Ọlọ́run. Because see, people like me, we learn a lot. Ojú wa ṣí gan. This is a big eye opener for everyone.
Bẹ́ẹ̀ni ma.
So mo kí wọn, happy birthday o, my brother, my gorgeous brother.
Thank you. Thank you.
I love him very much. God bless you. God bless your children.
Amen. Amen. Amen.
Ẹ̀mí wọn á gun, ara wọn á lè, wọn á wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run.
Amen. Amen.
Nínú ọlá ńlá ńlá àti ìdẹ̀ra lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára wọ́n bá jáde bá a tún máa ṣe big celebration ní London yìí.
Amen. Amen.
Ó jẹ́ pé ayé àgbọ̀ràn àmọ̀ ní lágbára Ọlọ́run, inshallah, bìkúdírà to life. So mo kí wọn gan o.
Ẹ ṣé ma.
Happy birthday o.
Ẹ ṣé mà, mo dúpẹ́ o. Ọlọ́run àdúró tì mà.
Ẹ ṣé gan.
Ẹ má ti lọ mọ́mì, ẹ má ti lọ.
Ẹ ṣé gan. Ẹ bá ń kó lórí.
Agbọ́n ma, ẹ má ti lọ, ẹ má ti lọ.
Ok.
Yọ ẹ ń lo lára àwọn oògùn wa àbí?
Bẹ́ẹ̀ni.
Mọ́mì, ṣó ṣiṣẹ́?
Oògùn yẹn dà, títí blood pressure yẹn ó dà gan. Àwọn ọ̀rẹ́ mi gbogbo ìtẹ́kùn fún mi, àwọn ọ̀rẹ́ mi ti mú wọn ní diabetics, èyí tó ní diabetics, èyí tó gbọ́ mo ní ẹ̀ lè mú ti blood pressure yìí, wọ́n ṣàlámúlẹ̀ ẹ̀ lè mú tó mo wá ní màá rà mí fún un.
Mọ́mì.
Because wọ́n ń lò gan, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn.
Níwájú Ọlọ́run àtèèyàn, ó ń ṣiṣẹ́. Kì í ṣe tó Kì í ṣe tó pé mo jọ́rẹ̀ yín o.
Ó ń ṣiṣẹ́ náà. No, kí lèèyàn máa fi kíní ṣe? Ah, èèyàn, this is, we are talking about health matter. Ó ṣiṣẹ́ gan ni. Àwọn ọ̀rẹ́ mi gan tó ní diabetic, èyí tó ẹ fi sínú ẹ̀ yẹn, ó ló ń ṣiṣẹ́ gan, ó lóun tẹ̀ mo ti fáwọn míì ní nọ́mbà yín gan tán láwọn máa pè yín direct.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀la ní agbára Ọlọ́run ní Old Kent Road, a ní party fún olóyè ní Empire Lounge ní Old Kent Road. Màá send flyer sí yín ma.
Okay.
Ṣé gbọ́ ma? Ẹ ṣé ma.
All right then.
Mo dúpẹ́ o.
Ẹ bá ń kó lórí o. Mo tún kí olóyè wa lẹ́ẹ̀kan sí, happy birthday o.
A gbọ́ ma. Ẹ ṣé ma.
Ẹ̀mí wọn á gbọ́n, ara wọn á lè kọ́kọ́ ní ṣe wọn o.
Ẹ ṣé, ẹ ṣé. Àmín, àmín, Àmín ma. Àmín ma.
Lágbára Ọlọ́run o.
Àmín ma.
Bye.
Thank you.
Bye.
Bye bye ma.
Bye.
Thank you. Hello, mo wà lórí show. Ṣé ẹ mọ̀ pé mo wà lórí show àbí? Ok, ó yẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Wọ́n ń wò yín lọ́wọ́ sà.
Ok, ẹ yẹ gbóhùn sókè mà.
Mo fẹ́ wish wọn happy birthday, wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín, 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 àmín.
Igba ọdún ọdún kan ni o.
Àmín.
Nínú ọlá ńlá, nínú àlàáfíà, nínú ìdẹ̀ra.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, Yorùbá Nation yá tó wa lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín, àmín.
Ọlọ́run á pa wọ́n mọ́, á dáàbò bá àwọn ọmọ wọn o.
Àmín, àmín,
Ìgbà tá a bá máa ṣe ọdún tó ń bọ̀ báyìí lórúkọ Jésù, àwa àti wọn lálàáfíà la máa jọ ṣe lórúkọ Jésù.
Àmín, àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí wọn, wọ́n á jáde láyọ̀ àtàlàáfíà o.
Àmín, àmín.
Happy birthday to him.
Thank you very much ma. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Love him too much.
Thank you, thank you ma. Ẹ ṣé ma. God bless you ma.
Yes, sir.
Bye bye ma.
Bye, sir.
Thank you.
Yes, sir. Bye, sir.
Ẹ káalẹ́ o, handsome man.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ bàbá wa.
Ẹ jọ̀ọ́, Italy ni mo wà o, bẹ́ẹ̀ mo ní rí pé ó dà pé ní agent ní Italy, Spain kan lẹ ní sí.
Àti ní agent ní Italy ma, sir.
It's okay. Well, problem tèmi ní Winston ni pé mi kì í lè sùn ní alẹ́. Yàrá ti wà ní after 1, after 2 sí i, but ọ̀sán máa ń sùn.
Ok, èèyàn dẹ̀ ní láti sùn lálẹ́ nítorí pé during the night, from about 2 o'clock till about 4 o'clock, your system do some few works.
Aha, wọ́n sọ bẹ́ẹ̀ pé ó yẹ kéèyàn máa sùn lálẹ́. Ọ̀sán ni máa ń sùn, alẹ́ mi kì í rọrùn sùn. Látìgbà tí mo ti stop iṣẹ́ ni mo ti ní problem yẹn.
Ṣíṣe alẹ́ lẹ́yìn ṣiṣẹ́ tẹ́lẹ̀ àbí?
A máa ń ṣe night, à ń ṣe afternoon, à ń ṣe morning.
Ok, shift work. Ok, nǹkan tẹ́ máa ṣe ìgbà, how old ní daddy?
Mo ti wà early 66 now.
Ṣé ẹ ní blood pressure sir?
Máa ń gbọ́ blood pressure, mi ò mọ, mi ò láì díẹ̀ bó ṣe ń ṣèyàn, so I don't know. Ọ̀rẹ́ mi kankan ní kí n lọ ṣe control, but mi ò mọ nípa ẹ̀. Máa ń gbọ́ blood pressure, but I don't know.
Ẹ máa try, ẹ máa ní láti ṣe blood pressure test sir, but I will ask you some few questions now. Ìyẹn ló máa determine bóyá ó likely kẹ́ ní blood pressure. Daddy, tí ẹ bá fọwọ́ kan orí yín ní the forehead lẹ́gbẹ̀ẹ́, kẹ́ bá fi àwọn fingers yẹn kí mẹ́rẹ̀ẹ̀rin papọ̀, kẹ́ wá fi síbi orí yín, ṣé ẹ feel pé vein bẹ̀ẹ́ ń mí àbí kò mí?
No, mi ò fi pọ̀ mi o. I don't know, mo ti fi fọyín ẹ̀ sí ń sìn, but I don't.
Ṣé ẹ wò mí bí mo ṣe fi ẹ ń wò mí lọ́wọ́ àbí ẹ wò bí mo ṣe fọwọ́ sí ẹ̀gbẹ́ orí mi yẹn?
Ah, mi ì rí yín wò sí. Mo ti orí WhatsApp mi.
Orí WhatsApp, ok.
Mi ì rí yín.
So ẹ wò later, kẹ́ wá try láti pè mí. Ṣóyè yín? Ẹ pè mí.
Kí n fi ọwọ́ sẹ́gbẹ̀ẹ́ orí.
Ẹ̀gbẹ́ orí yín méjèèjì.
Ibi etí.
Níbi kó má débi etí, níwájú, níbi òkè ojú.
It's okay.
Ok, so ẹ wá wò pé ẹ wá dákẹ́ for some few minutes, ẹ wò pé orí yín, ṣé ẹ ń feel pulse yín níbẹ̀?
Pé omi gbígbà bí?
Yes.
It's okay, màá ṣe é sì máa pè padà.
Ok, ìyẹn number one. Number two, tẹ bá sùn lálẹ́, can you hear your blood, your heart beating? Ṣe máa ń gbọ́ tí àyà yín bá mí lálẹ́ tẹ bá sùn lálẹ́?
Mi ì tẹ̀ kí n rọrùn sùn lálẹ́, but ọ̀sán ni máa ń sùn. This is the problem.
Okay.
Ọ̀sán.
I believe sincerely you have had blood pressure. The reason tẹ́ ṣe ń rọrùn sùn lálẹ́ ni pé lálẹ́ everything is quiet. So you can hear the blood, your heart pumping blood, and that disturb your sleep. But during this day, the heart, you will not be able to hear the noise because there's so many environmental noise going on around. So you need to check your blood pressure as a matter of urgency and do something about it.
Sọ́kàn Monday máa pe doctor tó máa fún mi gbè kí n lọ ṣe.
Okay, please. Or you can even go to chemist. You can go to a chemist and do it there. They do it in the chemist.
It's okay. It's okay.
And you pay- Okay.
Màá lọ sí chemist. Ọ̀la Sunday, Monday ni màá lọ nìyẹn.
Okay, you pay about 50p, €50 for it, and they will do it for you.
It's okay.
Ṣó yé yín?
It's okay.
Ẹ ṣé gan ni sir, mo dúpẹ́ o.
It's okay.
Màmá retí kọ́ yín.
Màá pè ní Monday lálẹ́ báyìí.
Lágbára Ọlọ́run, sir. Thanks, sir. God bless you. Bye-bye.
Bye.
Okay. You see, the advantage of these things is because I've been doing it for so long now, maybe about a month. A month is so long. I've seen a lot of patients within a month. So it gave me the chance to know so many things, so many things, so many things. Baba, ẹ káalẹ́ sà, lọ́la ẹ̀ ń bọ̀ ní party Ìgbòho ní Old Kent Road. Ọ̀yá, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́, ẹ kú ètò.
Ẹ káalẹ́, bàbá.
Ẹ kú ètò. Mo kọ́kọ́ ní kí n kí olóyè torí Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ olóore
Olóyè wa. Bẹ́ẹ̀ni sà.
kó máa forí sẹ́lòmíì ṣe.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lú ògo ẹ tó bá dẹ̀ fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba ló máa gbọ́ tó lóye.
Àmín, àmín, àmín.
Màá wá fẹ̀mí wọn, màá sọ ẹ̀mí wọn mọ́ Baṣọ̀run méjì tó jẹ́ ńlú Ìbàdàn. Àkọ́kọ́ onítolúyọ̀lé, wọ́n lẹ́ni kó ní alẹ́ kó má wọ̀ Ìbàdàn mọ́, ó gbélé kúrò wọ̀ lo àfẹ̀yìnwá àfẹ̀yìnbọ̀, Baṣọ̀run ló padà wá jẹ́. Nílẹ̀ Yorùbá, lẹ́yìn Aláàfin, kò tún sóyè tó tó Yorùbá Baṣọ̀run. Ní àkọ́kọ́, wọ́n ní tá bá dọ̀yọ́ méjì sí méjì, Baṣọ̀run kan, Ọ̀yọ́mèsì kan ni. Tó bá fún gbogbo Ọ̀yọ́mèsì ní 10,000, 5,000 ní ti Baṣọ̀run. Ìyẹn àkọ́kọ́. Màá tún wá sùn ẹ̀mí wọn pọ̀ mọ́ Baṣọ̀run Ògúnmọ́lá. Wọn là jẹ́rú má kú, asomọ́lẹ̀ kò kú. Ẹni tá àrẹ dè mọ́lẹ̀ tóun náà tún wá padà tó wá tún bá ṣe Baṣọ̀run bẹ́ẹ̀. Tó bá mọ̀ tẹ́ kó mọ̀ gbogbo etí tólóyè ń dà kọjá yìí, àwọn kan ti gbà kọjá, wọ́n tún wá padà wá ṣoríire pẹ̀lú ẹni pẹ̀lú ògo Ọlọ́run. Lórí àwọn Baṣọ̀run méjì tí ń fẹ̀mí wọn wé yẹn, bá ọ̀rọ̀ tiwọn náà ṣe máa rí nìyẹn.
Àmín, àṣẹ Èdùmàrè.
Wọ́n á kó ń bẹ̀, wọ́n á tún wá padà wá ṣoríire tó ju ìtawà táwọn ogun ò lérò lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yorùbá sún wọn.
Àṣẹ.
Àwa náà sì ní àwọn náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ìta náà lè ń jà, gbogbo ìta náà, gbogbo àná la máa àjàbọ́ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Èmi àwọn méjèèjì tọ́bẹ̀dẹ̀ ń wà Baṣọ̀run tó tún wà successful, àwọn méjèèjì náà fẹ́ pé Ìbàdàn náà lè jẹ́ sí. Ìbàdàn náà jẹ́ sí. Baṣọ̀run Ògúnmọ́lá, wọ́n dé mọ́lẹ̀, wọ́n fún lérí, wọ́n pè lájẹ́rú má kú, ó padà wá bá jẹ́ Baṣọ̀run náà ni. Sọtọ́ wá lọ́ọ́ dolóyè mọ́lẹ̀ lé ní sìn, ó ti ṣe àwọn nǹkan rí táwọn tó dẹ̀ lágbára. Ẹ tó bá ní kò ságbára, kó máa wò ń bẹ̀. Wọ́n ní ìyẹn lọ́wọ́ máa wò lẹ́yìn ẹyẹ, wọn ọ̀rẹ́ yẹ rí.
Ọ̀rẹ́ rí.
Lọ́rẹ́ yẹ rí ìbò ìyẹn náà máa wò. Bàbá kí ẹ̀yin náà kó àfọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé. Yes, sir.
Bàbá dẹ̀ ṣe ń jẹ títí náà ní bàjẹ́ ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bàbá parí ètò, ó dà pé èyí dẹ́ ń tà lẹ́yìn pé kínní ẹ máa bẹ́ẹ̀ mi náà wá méjì o.
No problem. You know I'm at your service anytime, sir.
Ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ọ̀rọ̀ tí ẹ̀pọ̀ tá a fẹ́ sọ, èmi kò fẹ́ dà ẹ́ láàmú sìn ni.
Ẹ it's okay. Tí n bá ṣe tán, máa pè yín báyìí. No problem at all, sir.
Ó dáa.
Ẹ ṣé, sir. Mo dúpẹ́.
Ok, ṣé.
Bye bye, sir.
Ẹ kú ètò.
Thanks, sir. Bye bye. Those are my faithful Yoruba sons and daughter. Àwọn yẹn, àwọn kan Yorùbá kan ni wọ́n o. Àwọn kan Yorùbá kan ni wọ́n. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ètò ní alẹ́ yìí, nítorí pé àìsínbẹ̀ ni àbá wọn ṣe, ẹ̀yin náà lẹ́jọ́ dùn, ẹ̀yin náà lẹ́jọ́ ojúṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní ọlọ́kan òjọ̀kan. Ọlọ́run yóò máa gbà fún wa ní gbogbo ọ̀nà, àní ṣe àṣetì. Ọba tí máa ń dúró ti ẹ̀dá á bá mi dúró ti gbogbo wa. Ọlọ́run àánú á dìde ìrànlọ́wọ́ fún wa, àdẹ́rà àánú gbà. Bàbá wa náà ará àánú gbà, àwọn náà ará àánú gbà. Orílẹ̀-èdè Yorùbá náà á dúró, òmìnira á tẹ̀ wá lọ́wọ́. Tí ó bá sí ìbéèrè kankan mọ́, ẹ jẹ́ kí a máa fi àdàgbà rẹ̀ tì sí ibí báyìí kí Uncle Femi, are you from Abeokuta or what? Eh? Why do you want to borrow it if you are not from Abeokuta? Happy birthday to CSI, long life and prosperity. He will live to testify to God's goodness very soon in Jesus' mighty name. Amen. I want to acknowledge everybody: Morenike Adejuwon, Edward Babalola, Omoyeni Oluwaseun, Deborah Iyaniwura. Yeah, wow.
Respect, my brother. I didn't know that. I didn't know that. Respect, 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 respect. I love you with all my heart. Anyway, àti wà tipẹ́tipẹ́ náà láì yára wa. Ẹ̀dọ̀ kò pé kí oyin kó máa dùn mọ́. Liz Noble, thank you very much. Olatunji Bukola, thank you very much for wishing my brother happy birthday. AJ Fash, Ellen Alalade, Bisi Adeyemi, Pius, mo kí gbogbo yín pé ẹ kú ìfọmọnìyàn ṣe lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tí ẹ ti wá, Adébọ́lá Haruna, mo kí ẹ̀yin náà pé àìsí ń bẹ̀ ni àbá wọn ṣe. Ellen Alálàdé, Esther Oyin Wọlá, mo kí ẹ̀yin náà bákan náà. Good day, Boindi. I don't know how to pronounce that. I'm a Yoruba person. Matilda Oyeyemi Iyaniwura. Ooh, my sister. Did I mess up, Auntie? Auntie Bisola? Did I mess up? I think you sent me a message sometimes ago. Did I miss that message? Because I supposed to say I'm gonna call you back. I'm gonna open that message and call her back. And Bisola. Yes. Oh, I'm so sorry, Auntie. I'm sorry. I'm so sorry. Okay, I didn't even know you're there. Rotimi Oniboje, ẹ kú ìgbádùn àsìkò yìí. Okay, I think we have a caller. Daddy, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Ẹ mà káalẹ́ o.
Ẹ káalẹ́, bàbá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kú dédé àsìkò sà.
Èmi rò pé program tó ń ṣe lálẹ́ yìí ni mo fẹ́ dá sí, mi ò mọ̀ pé.
Èwo ni ẹ̀ ń wò? Ṣé ti happy birthday ti Sunday Igboho àbí Chief Sunday Igboho?
Ẹ ti happy birthday, bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀nà à ń ṣe lọ́wọ́ bàbá yìí ni. Ó yẹ ẹ dá sí i sà, ẹ dá sí i, à ń gbọ́ yín. Ẹ bá a kí wọn.
All right o. Mo ń fi àsìkò yìí kí bàbá wa Sunday Igboho, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Àmín.
Kò ní ṣe ò ní ṣe nù àárẹ̀ o.
Àmín.
Àjíǹde ara yóò máa jẹ́ fún ẹ.
Àmín.
Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Lágbára ọdún, gbogbo ẹ̀yin agbátẹrù, ẹ ní kúléwe o.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Àmín, àmín.
Okun àti agbára Ọlọ́run máa fún yín.
Àmín.
Wọ́n máa fún yín. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ alanu á gbé wọn mì ni. Àní ilẹ̀ alanu á gbé wọn mì. Bó ṣe pé àwọn wọn lè mì ń jọ́ kìnìún àná ẹ o, ilẹ̀ alanu á gbé wọn mì.
Àmín.
Ìwọ́n gbogbo ọdún bá ń fẹ́ tilẹ̀ Yorùbá, a máa tẹ̀síwájú ni.
Àmín.
Ilẹ̀ ìlú Ọlọ́run á gbà fún wa.
Àmín, àmín.
Ire ibẹ̀ ṣe pè ní wa.
Àmín.
Mo kí gbogbo yín o.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun o.
Ẹ ṣé bàbá.
Adébáyọ̀.
Àmín, àmín.
Ní New York. Thank you.
Thank you, sir. God bless you, Daddy. Thank you. My sister said she's done the research on the bitter leaf and moringa. Moringa. Sister Kathy, how are you? Adelani. Ah, my brother, you've been far from me. Oh, I haven't seen your break life for so long. Talks Ade Sidadalewa. Mr. Alani, are you at work tonight? I can call you after the show because I haven't heard from you for so long. Guys, my new baby in the family is called Detox EEM from Abba Remedy. This is probably going to beat Okunrin Lada. I can tell you now, because referral on this one is going to be so big. Referral on this one is going to be so big. And what do I mean by referral? If someone buy it and tell somebody about it, you will find that people will just be buying and buying and buying and buying, because as soon as one person or two people use it, more people will deal. I'm going to send you this, mommy. I'm going to send it. I'm definitely going to send it. This is going to be bigger than Okunrin Lada. Okunrin Lada is big, but I tell you, this is going to be bigger than Okunrin Lada, because this will be Okunrin Loko as well. Okay, guys, I think we should stop it here.
Or what do you think? I think we should stop it here so that we can go and I can receive about call for about an hour, 2 hours before I finally sleep off. I love you all and I really appreciate you. Thank you for listening to my rapping. I really appreciate you and God bless you all. Good night.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn máa di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1 hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.